Play through teacher díẹ̀.
Àtijọ́ díẹ̀ yóò kọjá rádaràda.
Ah ah, very funny.
Ó ló wà bọ̀rìn. Jésù.
Ó wà lára nǹkan tí mo ṣe sọ̀rọ̀. The same Dára yìí náà, ó rò pé bóyá mo rojọ́ fún ọkọ òun ni. Tí mi ò dẹ̀ ẹ́ bá rojọ́ fọkọ ẹ̀ rí.
Kí ló máa sọ? Kí ló ń palẹ́kún? Àtinú.
Jáde, mo fi ọlọ́pàá bẹ̀rẹ̀ làǹdẹ̀. Gbogbo ìjọ tí gbọ́rọ̀ kan wá sọ. The same thing náà ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀tẹ̀. Tó ní
Àfikún rojọ́ ilé ló ń tú.
Tó jẹ́ pé ọ̀rẹ́ wa kan ló ló sọ pé mo ní evidence, mo ní record, mo record ọ̀rọ̀ yìí. Ìgbà kan rẹ̀ olórí burúkú ẹ̀ jáde. Ìgbà kan yẹn sọ fún mi pé ọ̀rẹ́ wa kan ló lọ sọ. Ẹ ló ń purọ́ mọ́ mi wá tí mo ti ẹ̀. Ẹlẹ́dàá mi máa fi ìyà jẹ yín. Àjàbí dára, àjàbí tí bá wà burúkú fún ẹ. Àjàbí tí bá wà kàpẹ́ ní
Má bínú Mary, ìyá tó jẹ́ ìtọ́ tó má bínú.
Ẹ káàsán, sis.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹjọ́ ẹ jẹ́ kí MFM mú pé ẹ̀tọ́. Ẹ má sọ̀rọ̀.
Torí ọ̀rẹ́ mi mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ṣe fún yín pé kí ìyá máa jẹ kọ́ mọ́lẹ̀ tó pé bóyá nǹkan báyìí bàbá yóò dẹ̀ fi àjẹ́ rí. Tó bá yá mi, tó bá ní kí n yá òun lówó, mo máa yá. Mo yá láti mo fi 1 million, 2 million, 3 million bá ṣe. Mi ò dẹ̀ ẹ́ bá ìgbà tí ìrajà àfẹ́ ra rí tí bá fẹ́ lálẹ́ tí má jèrè àwọn ọmọ tí bá bí.
Ah, má bínú Mary.
Ẹ ṣe pé kí ló kọ́ àwọn ọmọ ọlọ́mọ ṣe pè? Ìbí wọn ló ṣe ń lọ àwọn ọmọ ọlọ́mọ tó fi ń ṣépè.
Pẹ̀lú bàbá tí.
Mọ́mí, mo fi gbogbo nǹkan tí mo ní láyé mi búra.
Mary Gold, má bínú, ìyá tó jẹ́ ìtọ́
Mi ì ṣe wo bí mo ṣe wà mo sọ.
Ìyá tó jẹ́ ìtọ́ ẹ̀ sí ìpọ̀.
Bàbá tí ò wà burúkú sí mi rí and he's a nice person to me, I won't lie to you. Bọ́lá ṣe jẹ́ ni mo ṣe sọ yẹn. But at the same time, tó
Ọ̀yà, ẹ kì í jẹ́ kẹ́ sọ̀rọ̀, ẹ kì í jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ọ̀yà, ẹ tèmi tí ẹ kọ́kọ́ gòkè.
Ẹ Sister Tẹ́mi, ẹ sọ̀rọ̀.
Control ẹ̀.
Ẹ wò eléyìí tó tiẹ̀ sọ pé òun wà kan dáadáa fún kí náà porúkọ ẹ̀ fún ọ̀rẹ́ òun tó sọ di ẹlẹ́kún, ó wà kan dáadáa sí i, ó gbé lọ sọ́dọ̀ bàbá tí. Ìgbà tó débẹ̀, ah, bàbá tí ẹ̀mí ọ̀rẹ́ mi ẹ̀ dára lórúkọ ẹ̀, ìyàwó làǹdẹ̀ ni. Ó ti jẹ́ kó mọ̀ láti bẹ̀rẹ̀, ṣé ti understand? But according to what mo gbọ́, ó gbé lọ́bẹ̀, ó kàn introduce ẹ̀ sí kí náà porúkọ ẹ̀, bàbá tí, pé ọ̀rẹ́ ẹ̀ nílé.
Ọ̀bẹ mi ti làǹdẹ̀.
Kìíní kan
Àbí ẹ̀mí ti dára.
Ẹ̀mí ti dára. O ò sọ bó ṣe jẹ́, o ò sọ pé ìyàwó làǹdẹ̀ ni, o ò sọ anything. From there, ẹ lẹ́ lọ ra ọtí, ẹ rọtí dé, ẹ débẹ̀, ẹ bí ìwà bọ́ọ̀nì kẹ́ máa play game. Wọ́n dẹ̀ ní ìwọ ló bring up the idea kẹ́ máa play game yẹn. Ok, owó àkàn tó dáa fún ọ̀rẹ́ ìyàwó lé lọ́rẹ́ ẹ̀. Ok, a fẹ́ play two or dare o. Ok, two or dare tẹ́ lè play, ẹ rí máàsì bẹ́ẹ̀ kẹ́ fi ṣe two or dare. Ẹ rí nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní olóyè kẹ́ fi ṣe two or dare. O ṣẹ̀ wá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ tó mọ̀ kí ilé ọkọ ló wà, ẹ tó lè ṣe kó gbá dọ́gì, ẹ kó ṣe kinní kan, ẹ kó ṣe báyìí. Ṣé yẹn ṣé ó make sense? Tó dẹ̀ ló wà kan tó dáa fún, ṣé àwùwà tó wù yẹn ṣó make sense? Tó ṣẹ̀ wá ń play victim nǹkan tẹ́lẹ̀ ẹ̀rẹ́ kinní kan, òun ò ṣe báyìí, òun ò ṣàwọn eléyìí tó wá ń sọ̀rọ̀ ọ̀rẹ́ ọ̀rọ̀ tó ti pẹ́ tipẹ́ tipẹ́ tó ṣẹ̀ wá ń padà ń wu jáde yìí, òun wá ń play, òun wá ń ṣe bíi pé òwò ṣe béèyàn tó sense. Tèbí wọn lòun náà mo kó náà sọ́ọ̀kì oko bàbá tí òṣèré àdùdákúdà tí gbogbo wọn bá káàkiri wọn tó ń gbá dọ́jú olóko ò lè ṣé oko tí ò bá lè tó ṣe wọ condom. Ọ̀nà mo kàn ó wà lọ́jọ́ mo kàn ó pé kí làwọn ladies yìí ń sọ jáde lẹ́nu. Bàbá tí ọkùnrin ni àkọ́kọ́, ọkùnrin ò ní tìjú, ó máa tún padà yẹ òun àti làǹdẹ̀, wọ́n tún máa ṣe gáígáí, wọ́n á tún kúrò lórí ọwọ́ yẹn, wọ́n á tún lọ. Bó obìnrin wọn ló máa rún ẹ̀ sí yẹn káàkiri kó tó ti bá wà lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn ọmọ yín sì máa padà rí gbogbo kíní wọ̀nyí lọ́jọ́ iwájú. Ẹ wọ Ọlọ́run á bá wọn máa gbé o, Ọlọ́run á bá wọn gbé gidi.
Àmì, thank you, Sister Temi.
Ọ̀rọ̀ òṣèlú wá sọ pé ẹbẹ́ náà ni ẹ godfather wa kan wọ́n ti padà wá ṣe. Ṣé ìyẹn lọ̀rọ̀ tán mí àti dára òṣì làwọn méjèèjì o ní ìwòsàn mi ìsáìdì ẹnì kọ̀ọ̀kan, àwọn ọmọ téèyàn gbọ́dọ̀ fi tọrọ ọmọ làwọn ọmọ yẹn bọ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí ló yẹ kó o sọ, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Làǹdẹ̀ àti bàbá tí o ṣẹ̀ wá tún lọ máa rìfà sí àwọn ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ 2 to 3 years ago. Jẹ́ ṣé o túbọ̀ ń ta sí, o túbọ̀ ń ta ọ̀rẹ́ ẹ síta ni, àbí kí ló túbọ̀ ń sọ? Ẹ wọ ẹjẹ jẹ́ kéèyàn míì sọ̀rọ̀ jàre, ọ̀rọ̀ ó ṣe tí ẹ lọ́ra
Thank you, jàre, Sister Temi. Thank you, Sister Temi. Ẹ Sister a baby, àbí tí mo gbà á?
Ìyá Abíọ́lá.
Ẹ yá, ẹ sọ̀rọ̀.
Ah, ok, ẹ má bínú. MFM, ẹ̀yin ni mo wá bá because lánàá mo rí bẹ́ẹ̀ ṣe ń sọ níbẹ̀ yẹn, tẹ́ ẹ̀ mú girl yẹn sọ́wọ́. Girl yẹn, ọmọ burúkú gbà ní, both ọ̀rẹ́ àti ìyàwó Làǹdẹ̀ gan. In all kínní, báwo ni ìyàwó ilé Ṣé ọmọ yẹn fokùn fa lọ́bẹ̀ ni nígbà tó tẹ tó bẹ̀rẹ̀ truth and dare, tó wá sọ pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, and she accepted? Ẹ má dẹ̀ jẹ́ ká gbàgbé pé adult ni àwọn three tó mẹ́tẹ̀ẹ̀ta tó wà involved, wọ́n kọjá 18.
Bẹ́ẹ̀ni.
So ṣé anybody force ìyàwó Làǹdẹ̀? Torí ẹ̀ ń sọ pé ẹ ó ṣe kinní kan, ó fẹ́ use ẹ̀ ní ó set ẹ̀ up ni. Irú set up wo nìyẹn? Ìwọ ìyàwó ilé, ìgbà tó tiẹ̀ sọ̀rọ̀ yẹn báyìí jáde, ṣé kò rùn létí ẹ̀? Nígbà tó tún máa sọ, ó ní ẹ kíní ò lè wọ́n kàn gbé òun sẹ́sẹ̀, whereas the man ti sọ níbẹ̀ pé òun ti ṣe doggy kinní kan kinní kan, ìyẹn ti lọ kóun tó ṣẹ̀ṣẹ̀ wá máa sọ wípé wọ́n láàpò òun ni tó ń try láti ṣe pé kìíní. Nígbà tó ń gbé sókè, I was like, ìgbà tó gùnkè, èmi ò fẹ́ kó gùnkè pé kó má tún wá dé tí ara ẹ̀ mọ́ gbọ̀ngbà tó gùnkè, mo rò bó ní something tangible tó tún wá fẹ́ sọ ni. But at the end of the day, this girl messed the case. Àwọn MFM ti ń cover ẹ̀ bóyá ó mọtí, and she told you vividly pé òun ò
Ẹ keep saying owó ọmọ tí.
Ó lóun ò mọtí, pé òun wà highly, òun wà ní gbogbo sense òun. So why tẹ fi ń blame girl yìí?
Sọmọrí tiẹ̀ ẹ gbọ́ gbà tó sọ pé òun mu 10 shots, sọmọrí kan mu 10 shots.
Ó lára àwọn dẹ̀ ṣì wà gidi gbà, ó lóun máa ń mú dáadáa. So mo dẹ̀ rí MFM bó ṣe ń pẹpẹ, tó ṣe ń pẹpẹ, ẹ ọ̀rẹ́ ó ṣe ẹ̀gbọ́n, ó ṣe kinní kan, okay, ó ṣe àmọ̀ pé ó ṣe, but is that girl okay? Kò yẹ láti pè ní obìnrin. She's a stupid girl, she's a disgrace to womanhood. For ó pèrè ní ìyàwó létílé ọkọ ò bá sùn ẹ̀ jáde ńbẹ̀ kó tó bẹ̀rẹ̀ alọ̀tẹ̀, kó dẹ̀ máa jákó jẹ kiri ká kúkú mọ̀ pé ó sì ń lé ọkọ. Ẹ má dẹ̀ gbàgbé pé ọmọ tọ́jọ́ ń ṣe kiri single ni. Even nǹkan sọ pé ó kúrò níbi, ó tún lọ síbi, ó tún lọ síbi kẹta, wọ́n á sì bá rí nǹkan yìí mọ́ pé sisi ni.
Wọ́n sọ.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, àǹtí tó ń sọ̀rọ̀, ẹ má bínú, one minute. MFM. MFM.
I think she's on the call.
Ok, tó bá ṣe tán, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn yẹ kí
I don't like ṣe wà lórí kọ́ torí títí wọ́n pẹ̀lú nǹkan tí mo fi gùn.
Ó yẹ kán ẹ má wọlé, MFM bọ̀.
Okay.
MFM máa kọrin. Ok, ẹ pause. MFM, ó yẹ kọrin womanhood to womanhood. Ẹ kọ womanhood to womanhood káàtì yẹn tó proceed. Ó yẹ ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Oh my God, ẹ má worry, màá kọ́ later, ẹ mọ ẹ kí n máa gbọ́ kọ́.
Àwọn sọ womanhood ni wọ́n fi womanhood sí mo ṣe ní kẹ fún wa break, ká lọ break, kẹ́kọ̀ọ́ womanhood to womanhood.
Máa kọ́ later.
Ó yá sí
Ẹnìkan ní pé ẹ ó mọ weekly ní kìíní ẹ, ó mọ weekly ní, so bó ṣe máa bá live ẹ̀ kiri nìyẹn, pé nítorí pé wọ́n mọ week ẹ̀, pé kò ṣé pé kò ń rí kìíní tà ń sọ ìsójú ni, because I don't understand. Odindi ìyàwó ilé èèyàn kan, ìyàwó celeb, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe pé kìíní òun japọn stina kiri, òun ṣe gbogbo ẹ̀, ẹ̀dẹ̀ ń yí ọ́ndà pé bóyá ọ̀rẹ́ ẹ̀ ló fẹ́ pa ọ̀rẹ́ ọ̀rẹ́ yẹn.
Wọ́n tó ti kúrò nílé ọkọ kan, ó yẹ kó mọ̀ wọ́n bá rẹ̀.
Kó mọ exactly.
Ọmọdé ò ṣe wọ kọ́ra máa ṣe nǹkan ẹ̀ jẹ́jẹ́.
Ní tèmi ẹ ṣe o.
Àwọn Àwọn méjèèjì ti jọ ń ṣe tẹ́lẹ̀ ni.
Wọ́n ti jọ ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀,
Ó ní bó ṣe débẹ̀ ẹ Mary rẹ̀ dára ní bó ṣe débẹ̀ ni Mary ti bọ́ṣọ sí, ó ti bọ́ra sí wòwò like as in ẹ ọ̀rọ̀ mi.
Ẹ wo bí bọ̀bọ̀ yẹn ṣe sọ, ó ní tibí bọ́ra sí wòwò, ó ní tibí dẹ̀ sọ pé ó ìwọ tó dẹ̀ jẹ́ ìyàwó ilé ó dẹ̀ dúró. Ẹ tún wá mọ question kan tán bí tó wá da orí mi rú pátápátá. Wọ́n ní kí ni reason tó wá fi gbà láti ṣe àbálọ̀ tẹ̀ ṣe béèrè, and she said because gbogbo àwọn matured. Ah,
Kí lẹ wá ń sọ?
No, kí lẹ wá ń sọ? That is enough.
Mo rẹ́rìn ìgbà tó sọ kìíní yẹn, mo ní, oh my God, so disgusting.
Máa ń ṣe pé Matured people làwọn táwọn wà ń bẹ̀, gbogbo àwọn táwọn ń bì sí àti mature, so wà lè bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó bá ń wà pé òkè, kò mọ̀ pé ó máa jáde. Nǹkan tó ń sọ nìyẹn pé kò mọ̀ pé at the end of the day pé ó lè jáde. So ẹ jẹ́ ká wà ẹ wà fẹ́
Àìmọye nǹkan màá ṣọ́ tó ti ṣe sọ́wọ́ rẹ̀. Tó yẹ
Ẹ ṣe ẹ jẹ́ ká wà fair nínú judgement wa. That girl is evil, she's everything, she's kini, but ìyàwó bọ̀bọ̀ yẹn, no, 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 no.
Of course, that's everybody that's been coming up here, àwọn méjì lọ blame.
Ah.
Everybody.
Because MFM ti ń tara jù lánàá yẹn, ah, ẹ̀ṣẹ̀ tó ṣe yìí pọ̀, ẹ̀ṣẹ̀ tó ṣe yìí pọ̀.
Everybody kò ní gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ni. Wọ́n ti ń jẹ́ kó náà tí ẹ sọ kankan ni. Everybody ti jẹ́ pé kóun náà tí ẹ sọ ọ̀rọ̀ ìwọ lòṣì ó kọ dúró sókè bí ọ̀rọ̀ ara ẹ lẹ́nu.
Kò ní nǹkan kan tó fẹ́ sọ, ó ti yàgbẹ́ sábọ̀ jù. Ṣé rántí pé the lady said
Ṣẹ́rí kan tó ń sọ lánàá yẹn, ṣẹ́rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ló jẹ́ kó sọ díẹ̀ bẹ́ẹ̀. Àwọn méjì ti jọ ṣe nǹkan tó yẹ kó bad gidi.
Exactly.
Dára ò ní àṣírí Mary lọ́wọ́. Mary ní ó ní a lot. Dára ò gbọ́ débi pé jẹ́ máa yes.
God bless
Because wọn ò ní mind pé girl yìí máa gbàṣírí mi síta, ẹ jẹ́ ká kọ́ máa ṣe nǹkan tá à ń ṣe.
Sis, ṣọ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ máa wá gùnkè. Nǹkan tó mú yín gùnkè kò jẹ́ kó wá rárá rárá, kó tiẹ̀ wá, àwa sì máa speak fún à ẹ kò kú àti ìgbọ́sà ìdẹ̀ kìíní kan. Ó wá bọ́ sókè. Ìgbà tó ti wá bọ́ sókè yẹn, ó wá mute, wọ́n wá bẹ̀ sọ̀rọ̀ lórí fóònù ní critical stage yẹn. Ẹ ọ̀rọ̀ tó tó yẹn wọ́n dà á lẹ̀, ó bá ti má gùnkè rárá, kó tiẹ̀ tí má wá defend ara ẹ̀ kán máa wọ́ ẹ kiri. Ẹ sábọ̀dọ̀ force ẹ, màmá yẹn ò sọ pé kó wá sókè fún ara ẹ̀ ló.
Yes, ló ti jẹun yẹn ló sọ pé yàrá wa.
Ṣe rí tẹ bá ní anybody tó ń ṣe, tẹ bá ní àwọn èèyàn tó máa ń ṣe àwọn runs àbí kinní wọn ní tìjú, ó ti ó wà bí àwọn kọ mọ́ṣẹ́ ni.
Ẹ ó ti ó blunt láti máa sọ jargons.
No, no, no,
ó dẹ̀ ní nǹkan kan láti fi defend ara ẹ̀, so why is she up? I don't know.
Ìkan bẹ́ẹ̀ ju ìkan lọ. Mary bẹ́ẹ̀ ju Dára lọ.
Ó fẹ́ ju ó rojọ́ àròjọ́ mọ́ lẹ́sẹ̀ o.
Ó tún wá ń bi ìyẹn pé báwo ni kinní kan, ta ló dùn jù? Ó láwọn méjèèjì ló ń dún ìwọ. Ó ti sọ pé òun dún, wá ń sọ fún wa pé wọ́n gbé
ẹsẹ̀ mọ̀ kó bẹ́ẹ̀ ju gidi, ó tún wá ń sunkún.
Ó tún wá
Kí ló wá ń pa ìgbé èèyàn kan ló ń bàjẹ́, o dẹ̀ ń ké, ìwọ ló ń ké. I just wanted to get figure out some things yesterday.
Ìwọ ló ń Yeah, ẹ notice pé ó feel bad of herself gan.
There is more to what happened.
Even the so-called ìyàwó ilé gan feel bad. That lady feel, ó feel less of herself pé
Ẹ kò mọ ẹyẹ kò mọ pé Dára lè wà, kò mọ pé lè wà sókè.
Exactly, she felt less of herself pé
Because ó ti ọdún àti ìyá àgbà yẹn, mi ò rí lè gbọ́ because mo pé ọ̀nà ti di ẹ̀ pé ìwọ tó bẹ́ẹ̀ wá síta. So
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó ní pé ó ní tó bá lè bọ̀ ẹ but
Yeah, ó rò pé kò lè ilé kẹmọ̀ ó everybody ti ń blame
wíwá síta tó wá wá síta, has she said anything? Ṣó sọ nǹkan kan tó wà tangible níbẹ̀ yẹn?
Nothing, but ó dàjú wá ta ọ́ náà òun ṣe lóòótọ́. Ó ní bẹ́ẹ̀.
Ẹ mọ̀ nǹkan tẹ̀mí kàn ní pé ó sọ ni pé
Ṣé mo báwọn èèyàn ti ń stand fún pé bóyá wọ́n plan fún wọn ṣe kì í ó tún wá bọ̀rọ̀ tó wá bá case ara ẹ̀ jẹ́ ni.
Ṣé ẹ mọ̀ kan tó try àti ṣe ABY ohun nǹkan tí Dára try àti ṣe, tó try àti wá sọ ni pé kì í ṣe pé wọ́n ti jọ mọ̀ bí wọ́n fẹ́ lọ bá bàbá tí nílé, bí wọ́n fẹ́ lọ ṣe yẹ̀yẹ̀ ládàdà tó lọ ṣe. Òun try àti explain ara ẹ̀ pé Mary Gold ló mú òun lọ, ìkan ọ̀tọ̀ dẹ̀ ló sọ fún òun pé wọ́n fẹ́ lọ ṣe bẹ́ẹ̀, kó fẹ́ lọ pé bàbá tí fún bí IMC or something. So pé ìgbà tán débẹ̀ ni nǹkan wá change. Nǹkan tó ń try àti wá sọ.
Mo fẹ́ ká tó wá sọ
Kì í ṣe kó wá defend ara ẹ̀ bí àwọn
Ẹ má gbàgbé pé ìyá ọgbà, ṣé mo pé kó tó gùnkè, ṣe notice pé kó tó gùnkè, ìgbà tí gbogbo ẹ fáyàfáyà tó ń kó yá lady yẹn ló wá láti gòkè. Ṣe rántí? Ẹ lọ wò ó dáadáa. Ìgbà tó rí pé wọ́n ń kó yá the other one from left and right, ló wò pé àwọn ẹni yìí wọ́n wà lẹ́yìn òun, jẹ́ kí n wá sókè. Kò mọ̀ wípé wọ́n ń try láti gbọ́rọ̀ lẹ́nu both party kí ọ̀rọ̀ lè jáde, káṣẹ́ lè tẹ̀lé ni.
No, ẹ mọ̀ kan, kò ṣe pé à ń kó yá lady yẹn. Ṣé ẹ ti yẹn, we have to see beyond nǹkan tọmọ yẹn sọ.
But wọ́n ti fira wọn ṣẹ̀sín jù lánàá nù.
Ìkà kan ló máa rojọ́, ìkà kan ló máa dà.
But sis, ẹ̀sìn yẹn wọn bá ẹ mọ̀ pé sábọ̀dọ̀ gan kò pọn ọ̀fẹ́ kọ́rọ̀ yẹn lọ bẹ́yìn is trying to close that kọ́ má tún máa fira wọn ṣẹ̀sín mọ́.
Láti close o, Esabod fẹ́ gbọ́ gbogbo nǹkan o. Lánàá nígbà tí everybody lọ tán, Esabod ní àwọn fún ní láyàn káwọn lè jẹ́ kó sọ
Really?
Rọ̀ lẹ́nu ẹ̀.
Pé àtúndẹ̀ làwọn ò kì í ṣe máa ń ní ọ̀rẹ́. Ó ṣe ti ní gbogbo ẹ̀yin tẹ̀ ń dá kàn lé ọ̀rẹ́ náà, kò sẹ́ni tó sọ pé nǹkan tí Dára ṣe ò dáa, but at the same time, ó yẹ ká lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé tó bá
Kẹ́mi ò lágbogbo ẹnu rárá, ó tú síta tán ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó tú gbogbo ẹ̀ àti nǹkan tó ti ṣe.
Kí ló dé tó ṣe lọ mú 10 years ago issue wá?
Ego Issue wá bàtà sọ̀rọ̀ sẹ́yìn gbogbo issue wọ́n sọ.
10 years ago, 10, 8 years ago, kí ló dé? Kí ló dé di bá wọ̀?
But sis, it seems Dara is still living single life. Kò wo rẹ̀ bí ìyàwó lé. Because she's too free.
Ẹ̀rù báyìí sí. So
She's too free láti ṣe gbogbo nǹkan yẹn anywhere. So it's not
Ẹ ti sọ fún yín, ọ sọ àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ pé ó free lóòótọ́. Ẹ kì í sọ fún yín, tó bá tiẹ̀ lóun fẹ́ change, lóun tiẹ̀ fẹ́ jókòó pẹ̀lú eléyìí tó fẹ́ ya oró lára ẹ̀ yìí, ò ní jẹ́ ó jókòó. Gé yẹn làwọn jókòó sílé ńjọ́ yẹn, ló ní kóun nìṣó ní ọ̀dọ̀ bàbá tí kó wá bàbá òun ṣe MC premier àbí kankan. Wọ́n jókòó nílé jẹ́jẹ́ wọn ni o.
Ṣé yẹn lè pẹ̀yìn irú ẹ̀? Because ọmọ yẹn ti mọ irú ẹ̀dá tó jẹ́ pé tó bá ti ṣe truth and dare, kò ní work out, ó máa kúrò ń bẹ, ó máa ṣe tó ti yé yín.
I'm just setting ẹ Dára àti gbà Dára ṣe ètò ṣe, but still a tún gbọ́dọ̀ figure out pé àní Mary sẹ́ irú iṣẹ́ wo ló ń ṣe nínú ìgbésí ayé?
Ṣẹ́yìn ò tiẹ̀ ti rí pé career ọ̀tá ẹ̀ ti bàjẹ́ ni? Career ọ̀tá ẹ̀ ti bàjẹ́, people are on our bones. Kò tiẹ̀ kò, in fact, ẹ máa rò pé kí lòun ṣe fún.
Wà náà àbí ọ̀rọ̀ ẹ̀ ti wà lẹ́bíwẹ̀ báyìí.
Òun náà ni mò ń sọ.
Lánàá olórin.
Iṣẹ́ tó lọ gbénú ayé ọmọ yẹn ṣe, kí ló dé tó má rì tán tó kúrò nílé ẹ̀?
Kí ló dé tó jẹ́ pé wọ́n ló ń gbé jáde? Ẹ wo
And ẹ tún wo angle of Dara's parents, they don't help at all. Àwọn parents ẹ ò help at all.
Àwọn méjì ni ò jẹ́ help o. Parent Mary no help. Nígbà tí màmá Mary máa sọ̀rọ̀, èpè ló ń ṣẹ́.
No. I'm not even talking about Mama Mary nsìn. Dara's parents in the sense of nínú matrimonial home ẹ̀, nígbà tí Láǹdẹ̀ lọ bá wọn, ò bá ti paná ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò bá ti má jáde tó yìí.
Ẹ mọ̀ bí ojú ń tì wọ́n, wọn mọ̀ bí tó ti máa.
Mọ̀ wípé àwọn parent lè máa wò pé maybe àwọn kìíní yìí ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ táwọn ti ń mọ báwọn ṣe máa ń bá a sọ̀rọ̀.
Ok.
So they never expect that.
Kọ́ wá taari ọmọ sí kọ́ wá ní kó gbọmọ ẹ̀ kó máa lọ, kó má tiẹ̀ gbọ́ from his mouth at all.
Àwọn lè máa wò pé báwọn ṣe máa halẹ̀ mọ́, àwọn lè halẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ọ̀ wá wọ̀ kó máa wá síta wá sọ̀rọ̀ ti kì í láì pé Láńdé wọn náà bọ́ta lọ sọ̀rọ̀.
Wà ní Sátánì Ọlọ́run ní.
Ojú tí ò jẹ́ kọ́ mọ̀ bí tó ti máa kó ẹrù ẹ̀ fún.
Sọ̀nà Senior ẹgbẹ́ ẹ̀.
I have some information Mo ní question kankan lórí ọ̀rọ̀ Lande àti ìyàwó Lande àti Mary Gold because.
Ẹ ṣé o.
Ok, à ń gbọ́.
Ẹ kóhùn yín loud díẹ̀ jù.
À ń gbọ́ yín sà.
Ok, torí àjọ wà ní Ayọ̀bọ̀ àti Mary Gold àti ìyàwó Lande. Àjọ tó fa ìjà tí Dárasími sọ pé àjọ tó fa ìjà wọn àti Mary Gold àti Lande, àjọ yẹn èmi náà wà ń bẹ̀.
Ah, ok.
Èmi mo fẹ́ gba last, second to the last ní àjọ ti dìjà. Bẹ́ẹ̀ ni sìn Mary Gold gan àti Dára, wọ́n ti block mi. Àjọ 100,000, 100K per month pass 1 million ní tí ìró mi gbà láti 2 months báyìí. Àwọn méjèèjì wọ́n block mi, àti Lande àti, sorry, àti ìyàwó Lande àti Mary Gold. Ọ̀rọ̀ yẹn gan ni mo ti ń tẹ̀ láti bring up báyìí torí.
That means pọ̀ gbàgbà ni wọ́n, kò kí ń ṣe pé nǹkan tó fa ọ̀gbágbá ni wọ́n sì ń ṣeré lẹ́yìn àjọ, wọ́n kàn wá nǹkan fi blindfold àwọn public ni.
Gbogbo ọ̀rọ̀ bàbá tí ìyẹn ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn, nǹkan tó fa ìjà wọn recently gangan òun
Ẹbí kan tó sọ pé nǹkan tó fàjà wọn nìyẹn, bọ̀ àwọn èèyàn ò gbà tó lè wá tó yìí ni.
Tẹ bá ń gbọ́ interview yẹn tí Dára bá ń sọ pé nǹkan tó fàjà ní àjọ, but àwọn tó ń béèrè ọjọ́ lọ́wọ́ ẹ̀, àjọ yẹn kọ́ ló wà after. Nǹkan tó trend gangan gan, òun ló wà after. Ó láwọn nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ tó bá ti fẹ́ sọ, ọ́ máa kọ́ tiẹ̀ ṣọ́ pé kí ló dé tó fi lọ dó kinní kan, kí ló dó kinní kan. Bí èmi nísìnyí mo ti ń test wọn, èmi mo fẹ́ gba last. Mary Gold kò dáwó mi, Dára náà ò dáwó. Owó tí Dára náà tún sàn torí Dára ní admin. Nǹkan tó fà tí everybody fi ń pé à ó ní nǹkan tó ṣẹlẹ̀ ní bíi November, October tí èèyàn kan fẹ́ kó àjọ tí Mary Gold ò rówó san, tí Dára wọn pàrà fún Mary Gold, tí Láǹdẹ̀ wọn dẹ́kun mọ̀ pé àkókò ń dára pé ṣèbí pàdé ẹ̀ ní kinní kan kinní kan. Ọ̀rẹ́ ń ṣàpàdé láàrin àwọn méjèèjì tí ọ̀rọ̀ di pé àwọn méjèèjì wọn ọ̀jọ́. Mi ò really wà pẹ̀lú wọn, but èmi ṣáà ń follow wọn. But nǹkan tó wá join èmi nínú àjọ yẹn ni pé èmi mo fẹ́ gba last. Lande àti ìyàwó Lande ló jẹ́ pé kí n join torí à ń shoot contest ìjọ kan ní àjọ pé àwọn dájọ́ kan 100K per month kí n join. Lande àti ìyàwó ń sìn, wọ́n ti pínyà. Ìyàwó dẹ̀ ní admin. Ìgbà tí Lande máa send owó fún ìyàwó, Mary Gold ò sanwó. Gbogbo àwọn owó yẹn sìn, Dára ó ti block mi, kò reply mi mọ́. Mary Gold náà kò reply mi.
Kò bọ́ sí bàbá ní láti sanwó olówó náà, àjọ lẹ pé
All your evidence. O ní láti wá bóyá máa rówó ẹgbàá lọ́wọ́ wọn ni.
I have every evidence. Mo ní evidence nínú group tájọ wà, bí mo ṣe ń sanwó, bí owó ṣe kàn mí, èmi ní last tí wọ́n ṣe sanwó mi. Mo ní evidence bó ṣe ń bẹ̀ mí, tí Dára ẹranko bó ṣe ń bẹ̀ mí. Bọ̀dá Skali, ẹjọ́ tí Ọlọ́run, ẹ má bínú. Owó kan ni mo expect. Ó ní máa kan tó promise mi lówó, kò tí ì fún mi. Ẹ̀ kinní kan kinní kan.
Iṣẹ́ wo gan ló ń ṣe tó ń dájọ́ 100,000 per month?
Ẹ ṣe sis, nǹkan tí mo ìfẹ́ sọ tí mo fi unmute yẹn pé iṣẹ́ wo ni gbogbo wọn ṣe tó ń dájọ́ 100,000?
Olórí burúkú ni wọ́n, freestyle olóṣù ni gbogbo wọn. Mary Gold ń sìn, òun dá 200,000. Wọ́n dá hundred
Kí pé wọ́n máa gbà á ká fi ṣiṣẹ́ o, wọ́n á gbà á lọ fún àwọn àtàṣọ ni.
Wọ́n ti kọ àwọn tó ìyẹn sì báyìí, mo tiẹ̀ ti ń try tani mo táwọn lè help mi. Ìyá ọgbà wọn ṣe live pẹ̀lú wọn.
No, MFM lè help yín.
Go and get everything, your evidence, everything.
Ẹ lọ kó
Your evidence is MFM.
Mo ní, I have all the evidence, mo ní everything, mo ní
And send it to MFM.
Ẹ send it to MFM now, wọ́n á post ẹ̀. So.
Send it to MFM. Inbox MFM right now.
Sanwó pitipiti, ayé ló ń bá wọn fà lọ́wọ́. Wọ́n máa sanwó, son of God. Wọ́n máa sanwó.
Wọ́n sì busy ni wọ́n, busy ni wọ́n ṣe pé kínní wọ́n mọ ibi tán bóyá wọn.
So ọkọ tó ń sọ nǹkan tí Dára ń sọ right nígbà yẹn pé ọ̀rọ̀ àjọ ló fàjà, ọkọ̀ wa mú Mary yẹn ló mú àtàmọ́ mọ́ gbogbo ẹ̀ pé ó dáa máa fọ́ lójú.
Ọ̀rọ̀ tó dá ìjà lẹ̀ gangan gan tí àwọn méjì, nǹkan tó ń fa ìjà tí ó trend ní TikTok báyìí, Ó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn. Lande bẹ́ẹ̀ náà pé ìyàwó Lande, òun àti Marigold ti ní issue. Bóyá nǹkan tó fà á tí Marigold fi ń gbé àwọn nǹkan, àwọn ọ̀rọ̀ tí ó tún wá ń di pé wọ́n fẹ́ mẹ́sì kínní kan lòun náà kó wá fi da ogun ẹ̀rù, because ọ̀rọ̀ bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn, Marigold àti bóyá ìyàwó Lande, wọ́n ti jọ ń rìn àwọn ìtàn wọn ni. Kò ń ṣe month ló ṣẹlẹ̀, kò ń ṣe last week ló ṣẹlẹ̀, kò ń ṣe pé oṣù kan, oṣù 2. Ọ̀rọ̀ yẹn ló kàn lead sí internet. Nǹkan tó fa ìjà wọn gangan gangan gangan, ọ̀rọ̀ àjọ tí Marigold òwò san, tí ìyàwó ẹ̀ tó fi ń bu lórí, tó fi ń ṣépè fún lórí group.
So ẹ dà pé ẹ̀wọ̀n Mary wá rò pé àìwọ ó lọ bá mi jẹ́ lórí group, ìwọ mò ń gbẹ́jọ́ ẹ̀.
Mo ní gbogbo voice.
Meanwhile, Meanwhile, Dára ní pé òun ti ń pe Marigold, ó ti block òun everywhere, òun ò wá ráyè bá sọ̀rọ̀ mọ́.
Mo dé lọ comment nínú group. Hey, Lòye ló wá bí
Yes now, ó kọ́.
Ó ní bọ́ọ̀ méjì ṣe máa ń ríra wọn tẹ́lẹ̀, so why you wá fẹ́ bring gbogbo secret ẹ̀ out? Maybe yẹn gan wọ́n mú.
Lórí yẹn náà.
Ọlọ́run ṣe pé mi lọ́rẹ̀ẹ́.
Gbogbo wọn jọ ní ọjọ́ ní lọ́wọ́ ni gbogbo wọn.
Abẹ́, of course, àjọ ní lọ́wọ́ ni.
Ọjọ́ ní lọ́wọ́ ni.
So ọ̀rọ̀ yìí mi ò ti fẹ́ bring it out. Mo ṣe calm down pé nínú 1 million, ó fún mi ní bí i 250,000.
Hey,
Ó kù seven.
Ṣàpá ó jẹ́ fún mi.
Ó ga o.
Marigold ti kó one and four, ìyàwó Làdé ti kó two and ó ti kó 2 and 5, Làdé ti kó 4 and 8.
Ní ọwọ́ méjì méjì ni gbogbo wọn ń dá.
Ọwọ́ méjì méjì ni gbogbo wọn dà. Ọwọ́ sọ èmi nìkan.
Làǹdẹ̀ tí bá wọn dájọ́ náà ni.
Ẹ wọ́n ti Làǹdẹ̀ náà wà nù àjọ.
Ṣé Làǹdẹ̀
Ẹ̀hẹ́, irú ẹ̀jẹ̀ wa ń sọ pé Làǹdẹ̀ ìkọ̀kọ́ ní gbogbo wọn kọ́kọ́ sí lọ àti Làǹdẹ̀.
Làǹdẹ̀ ò jẹ́wọ́, Làǹdẹ̀ ò jẹ́wọ́, Làǹdẹ̀ sanwó, ó sanwó fún.
Marigold, èló ni Marigold fẹ́ san?
Marigold ń sìn, Marigold ń jẹ 200,000.
Èló ni Dára jẹ?
Dara ń jẹ bíi 450 because Dara kò sanwó tiẹ̀. Làǹdẹ̀ tó wá send owó sí Dara pé kí Dara kún owó àjọ because Dara ni admin. Làǹdẹ̀ tún send 200,000 sí Dara. Dara sọ, wọ́n sọ fún mi pé account Làǹdẹ̀ send owó sí yẹn, pé account yẹn ní issue, pé kí n fóun ní 5 days fóun fi lọ sí bank. Ó lóun lọ sí bank, ó bẹ̀rẹ̀. Mo ní gbogbo voice note ẹ lórí fóònù mi. Ó bẹ̀rẹ̀, ó ní kí n jọ kí n fóun ní 7 days, máa gba owó mi. Láti 7 days ni ó ti lọ one month báyìí, kò pick call mi, kò dá mi lóhùn mọ́.
Hey. Ìwọ náà bá àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn gbàjọ, ó lọ mú láàsì.
Ayé ti kọ́ ọlọ́gbọ̀n.
Èmi ò mọ, mi ò tiẹ̀ dájọ́ rí gan. Mi ò Làǹdẹ̀ lókàn ní à pé Scarlett join pé à ó dẹ̀ máa make sense pé ìyàwó òun ló coordinate ẹ̀. Ìgbà tí mo dẹ̀ fi pé àmúwà save now.
Pápó ti lọ.
Làǹdẹ̀ ọ̀rẹ́ mi ni, ìyàwó ẹ̀ ló ní coordinate, mo díjà kó
Ẹ lọ mú Làǹdẹ̀, ṣèbí Làǹdẹ̀ ló introduce ẹ sí àjọ, lọ mú Làǹdẹ̀.
Làǹdẹ̀ sì sọ fún mi pé kí n ṣe kó tó bá wùn mí láti fi gba ọ́ mi lọ́wọ́ ẹ̀.
No, òun ló máa lọ máa fáyà.
Ẹ lè máa fáyà Làǹdẹ̀, Làǹdẹ̀ ti sanwó tiẹ̀ náà, kò sí nǹkan tó kàn, ẹ má jẹ́ ká
No, mi ò lè máa fẹ́ mi kọ́ Làǹdẹ̀ ò
Ẹ wò pé Làǹdẹ̀ ló fà wọ́n sí.
Ìjẹ́wọ́ náà, yẹ́ ó ti sọ fún Làǹdẹ̀ lóò pé wo lọ wá
Wọ́n ti fàjọ yín ṣe, wọ́n ti fowó yín ṣe túrọ̀ díẹ̀.
Ẹ ó ti fẹ́ mi ṣe kíkàn díẹ̀.
Làǹdẹ̀ ti sanwó títì àwọn admin ló dẹ̀ wá ní láti admin ló máa lọ dì mú pé ó dáa, ọ̀nà ti sanwó fún ẹ, kówó tí Làǹdẹ̀ tiẹ̀ ti sọ fún ẹ kókó wá, kó dẹ̀ kówó ìpa sí.
Owó tí Làǹdẹ̀ sọ tí ẹ̀ ṣe kó wá, gbogbo ẹ̀ ó jọ papọ̀ àti Marigold náà, òun náà ò sanwó tiẹ̀, ẹ̀ Dára náà ò sanwó tiẹ̀, àwọn méjì
Wọ́n lè ṣe ó ṣe ní fọ̀ ṣe wọ́n kó wá jẹun ni, èwo wá ní ti Làǹdẹ̀ kó tún lọ nù.
Owó tí Làǹdẹ̀ sọ ò tí dọ́wọ́ ẹni yìí náà, ìyàwó ẹ̀ tún nà.
Ìyàwó ẹ̀
Owó tí Làǹdẹ̀ ò tí ì san ò tí ì dọ́wọ́ tèmi.
Wọ́n ní wọ́n ní account ò dá.
Bring coordinator ọ̀dọ̀ ẹ̀ lówó lọ, ó tún nà, kò tún tiẹ̀ sanwó
Làǹdẹ̀ gan ní least person tí mo expect kó máa sanwó. Làǹdẹ̀ gan ní least person tí mo expect kó máa sanwó because èmi sì ń pé ó lè fẹsẹ̀ kó tó padà jẹ́ páàdì kó má fẹ́ nípa bẹ́ẹ̀, mi ò lè máa fáyà fún pé pàdé mi ò sanwó. Òun gan ní least person tí mo expect kó máa ó máa ètè sanwó. Ó dẹ̀ sanwó, àwọn ìyókù mi náà sanwó. Ó lè kówó fún mi, ó ti ń pé account láti send owó sí o, ó ní account yẹn ò dáa, pé òun máa lọ retrieve ẹ̀ in 7 days. Ó ní wọ́n ní kó mú affidavit wá. Ó ṣe gbogbo, ó fi fídíò hàn mí pé ẹ̀hún lọ báńkì báyìí, pé ó ní pé 5 days òun máa withdraw. Ok, 5 days pé mo lè message ẹni on the seventh day, how far, ṣé o sì rówó ìgbà ni? Ó bẹ̀rẹ̀ sọ story ẹ̀ bọ̀dá Sky, ẹjọ́ ẹ má bínú.
Bọ̀dá yìí, ẹ slow díẹ̀ o. Àwọn èèyàn kó méjì méjì before yín, ẹ̀yin ẹlẹ́yin ọkùnrin ẹ̀ tí kò rárá.
Ẹ mo slow díẹ̀ lóòótọ́, bọ̀dọ̀ èmi náà ṣẹ́ta àwọn bọ̀dọ̀ jẹ̀lẹ̀ mi náà.
Tẹ́tà àwọn bọ̀ ṣe àṣẹ àwọn Mr. Lande.
Ọlọ́run aṣọ yìí. Àbálẹ̀ ẹ̀ ó fọ́ ní ìṣà.
Anyway, àwọn náà ló
Ẹ̀yin náà bá wọn làǹdẹ̀ lé bá wọn dájọ́.
San owó mi, owó mi, owó lè san. Mo lè ní àjọ yẹn dẹ̀ mo
Ẹ wọ̀rọ̀ tẹ sọ jáde lẹ́nu ẹni ẹ̀ Làǹdẹ̀ ní last person tẹ rògbò máa sán ànẹ́dẹ̀ dájọ́ yẹn tẹ ti rò pé tó máa fi dọ̀rẹ̀ kò jẹ́ kẹ́ dànù nígbà tẹ ti rò pé à Làǹdẹ̀ ó lè má fẹ́ da fún mi tó pé kìíní kan kìíní kan, so that means pẹ́yìn náà fowó yẹn ta gamble ni ẹ lọ́ mú mi sí.
No, mi ò fi ta gamble. Like ìgbà tí owó yẹn fẹ́ pé tó fẹ́ dáwó fún un, as in bí mo ní pé a month before àjọ tó máa gbà ní ìjà ṣẹlẹ̀ ní ó di pé Làǹdẹ̀ àti ìyàwó ẹ̀ ní mo pe Làǹdẹ̀ pé alpha ó ní Dára ti kúrò ní òun o. Mo ní àkílò ṣẹlẹ̀ fi ṣe ẹ̀rí sẹ́sẹ̀? Ó ní rárá, pé ọ̀kan sílẹ̀ mọ́ pé mẹ́rin ti ṣẹlẹ̀ o. Tó wá sí bẹ́ẹ̀ lèmi tí mo pè à.
Son of sin, ṣé excuse me, ṣé ìgbà tí Làǹdẹ̀ máa fi kówó fún Dára yẹn, ṣé Dára ṣì wà ní ilé ẹ̀?
Dára ò sí ilé mọ́.
Làǹdẹ̀ kò yẹ kí Làǹdẹ̀ kówó fún Dára. He supposed to send the money to you.
Ẹ but she's the admin, òun ni admin, òun ni admin.
Bó ṣe yẹ kó ṣe ṣe Doesn't mean.
Òun ni admin. Ah, ó tọ́ ni ṣá, ó tọ́ ni.
Àmọ́ tí ẹ láìpẹ́ ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe rárá ń sọ ẹ̀ nídìí owó náà so.
Like we said, just wait.
Wá jẹ́ sọ bẹ́ẹ̀ mama, mo ní ìdòwò náà, mi ṣe ní ìdòwò.
Ẹ̀yin yóò jẹ́ ẹni tó nídìí owó because
Mi ṣiṣẹ́ tó ní ìdòwò mama, mo ní ìdòwò.
tó bá yẹ pé ẹgbẹ́ gbèsè síbì kan tó ń fà yẹn, ẹ fà wọ́n dáadáa, wọ́n wà ní síbù náà, wọ́n sọnù náà.
Mo ti Message àwọn oríṣiríṣi àwọn tó ní follow tó jẹ́, mo ti message ọgbà àwọn tí reply, mo ti message àwọn tó mọ̀ pé tó bá sí wọn mú kàn ká mi.
Ṣèbí kìí ṣe pé ẹ̀yin náà ti ṣe kankan sí wọn lọ́wọ́ bíyá àti àbí Amẹ́rì àbí.
Àbí ìṣòwò wà ní six tó bá tiẹ̀ ṣe nǹkan sí wọn lọ́wọ́, ṣówó lọ́wọ́ fẹ́ fi ṣe ni.
Wọ́n mọ̀ ní.
Kọ́ lọ pé ìdí ti owó olówó.
Owó ibi tí mo lọ nìyẹn.
Mi ò ṣe púpọ̀ jẹ́ o, mi ò gbá doggy o. Ká ní mo gbá doggy sí.
Àwọn àrí àbí ìbí ti di owó ní.
Ṣe tún gbọ́ oníṣekúṣe táwọn bá gba doggy àwọn afowólẹ̀ àbí òun.
Rárá, rárá, mo ní pé mi ò ṣe kọ́kọ́ o, mi ò gba doggy o.
Wọ́n kò gba doggy.
Mi ò gba doggy, mi ò ní mo gba doggy, mo ní mi ò gba doggy o, mi ò ṣe owó ni mo ní o. Mi ò
Ẹ tó bá gbé doggy wà fún ẹ náà, ìwọ náà gbà kó gbàgbé
Àbí
No, rárá, Ọlọ́run jẹ́ wọn kì í ṣe ẹ̀ family wa o. Mi ò wọ́n ṣe kọ́ bẹ́ẹ̀ family wa. Ẹ̀ tọ́kẹ́ mi bá ti fẹ́ sílé mi ò ṣe ọmọ yẹn láti ilẹ̀ kò ní respect. Mo máa lọ lé wọn gbà mí báyìí, ilé wọn máa dọ̀tí. Ó máa sọ̀rọ̀ sí everybody tó bá rí lẹ́gbẹ̀ẹ́ Làǹdẹ̀.
Bọ̀dé ẹ̀jẹ̀ má ti wá fọ́ table bí o, èyí tẹ fọ́ ẹsẹ̀ table bẹ́ẹ̀dì lánàá ti tó táàrí bí sùn torútorú.
Kí ló dé?
Ìwò lẹ́yìn tún fẹ́ máa dà á lẹ̀.
Ó yá, mi ò dá ẹ lẹ̀, inú tẹ̀ ń bí mi because láti ọjọ́ yìí mi kò.
Yàrá ẹ̀rọ náà ti pinnu ń bí yín. Ibi ẹ̀yin náà fẹ́ ẹ tún fẹ́ fi mí lé.
Ẹ má dẹ̀ fi mí lé, ẹ má dẹ̀ fi mí lé, ẹ má dẹ̀ ní, ẹ má dẹ̀ dáná.
Anyway, go and get all your evidence and message MFM and he will work with his team and then they'll be able to support you.
Thank you very thank you very much.
Yeah.
Thank you very much. Thank you very much. I'll message her.
Ẹ ṣé
Thank you the evidence.
On what you have, yes.
Thank you very much. I'm just
Ah, this is well.
Ẹ má bínú pé mo máa yà síbòmí. Ìkan tó máa ń jẹ́ kí wọ́n máa ṣe aṣẹ́wó kiri náà lélẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ kọ̀ọ̀dá 200 ní.
Ah, èyí kan tó wà
Ṣàbọ̀ ẹ máa máa kó níbo àjọ kiri. Tó bá kó àjọ wá kó ọjọ́ mélòó kan, wọ́n á wá gbé abẹ́ yín gbóná. Iṣẹ́ wo lẹ̀ ń ṣe?
Ṣé tiẹ̀ wò ó ṣe, the funnest part of it pé kì í ṣe pé wọ́n á ṣe àjọ yẹn, wọ́n á gbà á, wọ́n á lọ fi bẹ̀rẹ̀ business.
No.
Wọ́n máa gbà á, wọ́n á lọ fi ra aṣọ, wọ́n á lọ fi ra woman hair, wọ́n á lọ fi ra bone straight.
Wọ́n lọ fi ṣe dáadáa.
Nǹkan tó ń ṣe nìyẹn.
Ṣé òòṣàbọ̀ òun dájọ́ dájọ́ bá wá kú few days, wọ́n á bẹ̀rẹ̀ sí gbé yín lóko.
Ìjọba mi, I don't mean they dey do àjọ.
MFM, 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 nǹkan tí mo expect pé kẹ́ ẹ sọ ni pé iṣẹ́ wo ni Dára ń ṣe tó ń dá 200,000 tọkọ ẹ̀ dẹ́ ẹ̀ ń allow ẹ̀?
Yes.
Wọ́n ti sọ pé Lande allow ẹ̀ kó máa ṣe a lot of things.
No, Lande said it earlier o.
No, Lande
Lande sọ ní orí live, ó sọ wípé òun lòun máa ń bá sọ.
Lande ló ń bá dájọ́.
Ó lóun lòun ń bá dá, ó sọ lọ́dọ̀ ìyá ọ̀gbà. Ó lóun lòun máa ń bá dájọ́.
So that's why tó tí ìrìn lè san. Ah, okay then. Okay.
Lande, so Lande máa wá dá 400, that means pé ọwọ́ mẹ́rin lòun mú yẹn.
Lande nígbà tí Lande nítorí ebi náà wọ̀ pé ẹni tí ò kò sí pé bí àwọn oníṣẹ́ kan tó ń ṣe tó ń lówó lóṣooṣù lóṣooṣù tó ń dájọ́.
Ẹ̀yin gan need láti gba orientation. Ok, gbogbo nǹkan tẹ̀ ń sọ fúnra yín dára yín lẹ́bi ẹlẹ́ìwó pé ní tí ò níṣẹ́, why tẹ́ fi ń join àjọ àwọn tí ò níṣẹ́?
Ṣé kò jẹ́ kẹ́ wọ́n bí tówó ti wọlé kẹ́ tó gbá wọn dájọ́?
Time yẹn lèmi náà bẹ̀rẹ̀.
Ah, Babátúndé Tinubu, èwo lẹ́yìn tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ wò kí tó rí kà àbí ṣe pé kọ̀tọ̀ kọ̀ ní ẹ béèrè lọ́wọ́ làjẹ́.
Nítorí ọjọ́ mi, ìyẹn ti kọ́ yín before kẹ́ tó báyàn dájọ́, ẹ máa wo gbogbo setup àwọn èèyàn tó kó síbẹ̀. Tó bá jẹ́ dandan lẹ fẹ́ dájọ́, ẹ wo kíní wọn, ẹ wo bó ṣe ń lọ. Ṣe pé kẹ́kọ̀ọ́ déédéé korí yín sájọ, because ẹ ti fún ara yín dára yín lẹ́bi bíi mélòó ń bíbà ẹni wọn ò ṣiṣẹ́ yìí náà kò bó ṣe fẹ́ dá.
Ǹjẹ́ ṣe ó ń ṣe skit náà, ó sì lè rówó náà.
Làǹdẹ̀ rówó every month.
Ó rówó náà, ó lè máa wó náà, lè máa pọ̀ bó sì máa rówó náà.
No, see, He said òun náà wò pé ẹni tí ò ṣiṣẹ́, báwo ló ìfẹ́ máa dà? That was what this brother said tó jẹ́ sọ comment yẹn.
No, yẹn kan tó kọ sínú comment ẹ̀ Job by paying 400K.
Ẹ ti doubt wọn.
You are right, you are right, you are right. Mo understand, mo understand, you are right. But ìgbà tí mo dẹ̀ fi pé admin òun ni ìyàwó Làǹdẹ̀.
Wọ́n bá gbàjọ́ náà, wọn ò rí kan fi ṣe, kò ní ṣe business, kò ní ṣe
Business o, àní wọn lọ fi ra arun, ìgbà yẹn náà lọ ra arun tá máa ṣe.
Wọ́n á tún continue ní.
Wọ́n ra
Wọ́n lọ ra turkey wear.
Bone straight ni wọ́n ra bone straight, wọ́n á ṣe ẹ máa gbé ọ̀rẹ́ mi ló wọ́ọ̀tì lọ́wọ́ báyìí.
Torí yóò straight, ẹ̀ ń ra bone straight torí yóò straight.
Ẹgbẹ́ ìyá sọ̀rọ̀ mọ́ níwọ̀n kẹ́ lè rówó yín gbà.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ náà mama wọn bí wọn da, kò sí kan tí mo fẹ́ sọ, owó mi màá gbà. Mo lè má rí gbà lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, but àṣírí mọ̀wé ló ń gbé, mòwe ló ń gbé náà, èmi ti ń track wọn already. Mi ò kàn fẹ́ lọ sílé wọn kí n lọ gbọ́lọ́pàá gbé wọn ni.
Ọlọ́pàá ò báyàn gbowó àjọ o. Wọ́n bá bá yín gbowó àjọ, wọn máa pín sí mẹ́ta ni. Àwọn máa kó méjì àtààbọ̀, àbọ̀ lọ́ máa fún yín.
Wọ́n tiẹ̀ tún máa wọ́n á ní pòye tó bá ní lọ́ọ́ máa fún wọn, lè bówó yẹn jẹ mọ́ yín lọ́wọ́. Anything owó.
Wọ́n á gba ₦5 ₦5 every weekend.
Ọ̀hàn, wọn ò ní pa fún yín, wọ́n máa ní pé ìgbà tó bá ní ni nǹkan tó bá ní ni òun náà máa ṣí ẹ bó ṣe máa fún yín lówó yín. So ẹ má mess up rárá, ẹ rọra fẹ̀sọ̀ lọ gbà kẹfẹ̀sọ̀ wọlé.
Òkè fẹsẹ̀ wọlé bíi portable.
Kẹ rọra fẹ̀sọ̀, ẹ má jẹ́ kó dìjà jo kẹdẹ̀ lẹ́yìn lẹ́sìn tẹ bá ti rí lè gbà.
Ẹ bá fẹ́ wọ àjọ, ẹ wọ àwọn tẹ máa bá wọ àjọ. Tẹ bá ti rí pé wọ́n ń ṣe lórí, ẹ lọ gba number one, number two. Ẹ bá ti rí gbẹ̀jẹ̀ kan kó síwájú.
At least first àjọ gan, first àjọ téèyàn máa kọ́kọ́ báyọ̀ dà, èèyàn kì í sáré mú last.
Ẹ tó bá máa kọ́kọ́ bá set of people dá.
Yes now, you no take last.
Last pé kọ́ kówó mi fún mi. Mo máa ń láìpẹ́
Normally last
Ẹ kí bá ti MFM tí bá ti ń báyọ̀ dájọ́ dáadáa láti jọ mọ́wọ́ ara wa, mo lè mú last. Bọ́ pé mo ẹ̀ṣẹ̀ wọlé, ẹ wá fẹ́ fi mí sí last yẹn, no.
Àti ẹ̀wọ̀n àwọn tó ń dájọ́ tàwọn tó ní tìjú táwọn yẹn jẹun tó ní tìjú.
Last, second to the last ni mo ní mo fẹ́, second to the last lọ fi mí sí. So ẹni tó wà ní last yẹn ni ò turn up, lọ́wọ́ ayọ̀ ẹni yẹn lọ́wọ́ sọ èmi sí last. Ara ti gba yẹn mo ti ní emotional trauma ìgbà tí mo ti wà ní last yẹn gan, àwọn tó wà ní ìgbà wọn jà.
Iṣẹ́ emotional trauma nìkan.
Emotional trauma.
Ẹ wo, ẹ lè rájọ yín gbà pẹ̀lú ìtẹ́jú tó ṣe.
Àwọn mẹ́ta gba ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mejì.
Ẹ̀yin
Ìbàdàn gba méjì, ìyàwó gba méjì, ìyẹn náà gba méjì.
Sorry to say, ẹ̀yin lẹ gọ̀ jù láyé. Báwo ni wọ́n ṣe ń dájọ́ méjì méjì tí gbogbo wọn kó tán sẹ́yìn tẹ̀ ń dẹ́yàn
Wọ́n láwọn ọ̀rẹ́ làǹdẹ̀.
Ti accept òun náà ti accept gbóhùn gan.
Ẹ máa gbọ́, wọ́n láwọn ọ̀rẹ́ làǹdẹ̀. Àjọ mẹ́rin ló kó àwọn èèyàn tó máa jọ̀rẹ́ làǹdẹ̀ ẹ̀ wọ́n bá ṣe rí i.
Ẹ no, èmi ò kò ṣe pé mo gọ̀ náà, èmi kàn feel pé normal, mi ò lè ní pé mi ò ní ìdí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé anytime tí wọ́n á jẹ́ last.
I know some people love to pick last, wọ́n lò láti gbà last. So
Ìyá èèyàn máa mọ̀ pé owó èèyàn ni ìlú.
Ẹ bí ò dáwọ́ fún anybody.
Nípa owó mi lélẹ̀, mi ò jẹ.
Àwọn tó ń sọ pé mo rí àwọn tó ń comment, wọ́n ní pé na this guy mumu pass, wọ́n ní pé mo mumu.
No, kò kí ṣe wípé òmùmú, ṣùgbọ́n kò kí ṣe pé òmùmú. It happen sometimes. It's just that àwọn tí o bá deal pẹ̀lú wọn jẹ́ ọ̀ níṣẹ́ lọ́wọ́.
Ní ọba ń dájọ́ kó fẹ́ gbà last, kò ní fún mumu náà.
Kéèyàn bá fẹ́ dájọ́ pẹ̀lú èèyàn, wàá kọ́ wo àwọn tí mo fẹ́ bá dájọ́, ṣé kó bá tiẹ̀ fọ́, ṣé mo lè rówó mi gbà?
Ṣé ti bá mú wọn lọ́kọ́nà, ṣé fóònù wọn wọ́ọ̀tì kan tí mo lè gbà lọ́wọ́
Ṣé fóònù, ṣé nǹkan, ṣé àwọn gan wọ̀ tí
Ṣé mo lè rí mú pé ọya bọ́yẹ ríǹgì tí ẹ̀ bá ń gbówó mi?
Ṣé àwọn gan wọ̀ tí owó yìí òun yìí wọ́n máa ń wò.
Tí bá gbá mi rí gold mi, káwọn ọmọ ìyá mi gba fóònù ẹ̀, fóònù ẹ̀ ṣáà máa wọ́ọ̀dì 200 plus.
Tí máa rí Dára náà tí mo gba fóònù ẹ̀, tí n bá tẹ̀lé owó mi pé màá ṣáà rí kankan, màá rí kankan wọ́n pẹ́ máa fi lọ mú owó mi wá. So ẹni tó bá ní mo mùmú náà lóòótọ́, mo gbà mo gọ̀ díẹ̀ ìkọ̀ tí ìgbà gọ̀ díẹ̀ mi ò ní jẹ́ pé mo fẹ́ gba last láàárín àwọn tẹ́ ń pé àti rówó gan mi ò.
Dára máa fún ẹ lówó. Dára yẹn ò jọ ẹni tó lápọn wàhálà, but Mary Gold yẹn, ó máa gbé ẹ lọ sọ́dọ̀ yọ ọgbà ni.
No, Marigold yẹn no.
Kò jọ ẹni tó ń lápọn wàhálà ló tún gba tọkọ ẹ̀ ní òtún kó lẹ̀ tó di méjì. Ah, ah. Kí lẹ̀ sọ yìí? Ṣèbí ó jẹ́ kó tiẹ̀ sì kó tọkọ ẹ̀ sílẹ̀ kó ku titi ẹ̀ tó jẹ. Ṣé mọ̀ pé ìlànà ò lè bá sanwó àjọ tó rántí kúrò nílé ara wọn?
Òun náà ni mo ṣe sọ wípé ìgbà tí Mary, ìgbà tí Ládé ti rí pé gé ẹ ti kúrò ní
Nǹkan tó ń dùn mí jù ni
Kó tiẹ̀ sì Kó tiẹ̀ sì kówó ti làǹdẹ́lẹ̀, ẹ wá ní kò lápọn, kò lápọn.
òun.
Ẹni pé ó sanwó Làǹdẹ̀.
Wọ́n tún máa lápọn kọ́ ẹ má máa jọ́ọ̀jì pé kìíní torí pé gẹ̀yẹ́ ń sọ̀rọ̀ fatafata lẹ́tí fi pé òun ni ó ṣe gbogbo ayé ń sìn ẹni ìyàwó ilé tán láàpọ̀ tó ní wọ́n lápò òun ìyẹn ò lápọn.
Tó bá rí pìtìpìtì ayé.
No, kò sọ pé wọ́n lápò òun, òun jókòó ni.
Pìtìpìtì á dáwọ́.
Èyí tó bá wù kọ́ lè ṣe.
Mí nìyẹn.
Òun kàn jókòó ni.
Ẹ̀mí ò gbogbo kọ́ bá fa wàhálà yìí.
Òun ò ṣe.
On a normal kìíní kò jẹ́ 200 tọ́kọ ẹ̀ kó lẹ̀ yẹn, ó jẹ́ kó tiẹ̀ sì kọ́kọ́ kó yẹn lẹ́nu because òun fún ara ẹ̀, ọkọ ló ń bá da ṣẹlẹ̀ mọ̀ pé yẹn ò lè bá da mọ́ torí wọ́n ti ń jà. So why tí tó bá yẹ pẹ́ni tí ò like gbèsè, immediately àti kọ́kọ́ kó yẹn, á wá máa struggle fún títí ẹ̀.
Ẹ jẹ́ kí n sọ
Á sáré kó yẹn lẹ́nu, definitely onígbèsè lòun náà.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo observe, ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo observe fún yín lórí ọ̀rọ̀ àjọ yìí àti nǹkan tó ṣe nípa Làǹdẹ̀ àti ṣé ń gbọ́?
À ń gbọ́.
A month kémi tó gba àjọ, month yẹn ni Làǹdẹ̀ àti ìyàwó ẹ̀ ní issue. So owó àjọ tó bá ń kó sí ọwọ́, owó àjọ tó bá ń kó sí ọwọ́ kìíní, tó bá ń kó sí ọwọ́ ìyàwó Làǹdẹ̀, Làǹdẹ̀ ló máa ń send ẹ̀ sí, Làǹdẹ̀ ló máa ń credit àwọn tó bá fẹ́ kó àjọ. So last month tí èèyàn kan fẹ́ kó àjọ, ẹni yẹn wọ́n ti send owó sí Làǹdẹ̀ kí Làǹdẹ̀ send owó sẹ́ni náà. Làǹdẹ̀ wá fa 300,000 yọ pé owó tí ìyàwó ẹ̀ ń jẹ òun, ó wá send 600 tí àwọn tó fẹ́ gba 1 million. Ó ní ìyàwó ẹ̀ jẹ́ òun lówó pàbí kankan.
Ṣé ìyàwó títí àbí ìyàwó ẹni yẹn?
Ìyàwó ti Làǹdẹ̀.
Okay.
So time tí wọ́n fi ń jà yẹn, Làǹdẹ̀ ó ní pé Làǹdẹ̀ ò send owó pé Làǹdẹ̀ ti fa owó kan yọ. So àwọn owó last week, àwọn owó last other month yẹn, wọn ò gbowó wọn pé. So ó possible kò jẹ́ pé nínú owó tó send sí mi, owó àwọn yẹn ò dájọ́, àwọn yẹn lè má dájọ́ fún èmi ní month yìí. So nínú 1 million, ó fún mi ní bíi 250.
Ó kù 750.
Ó kù 750. Owó tòun 200, Marigold 200, Làǹdẹ̀ náà send 200. Kó send owó fún mi báyìí nísìnyí, tó bá di problem, tó bá ní pé owó hàn káńkó tiẹ̀ send owó Làǹdẹ̀ sí mi ní bàbá pé àwọn mi tó kù o kò lè ju bíbí 400 àbí 450 lọ. Owó Marigold àti owó Dára àti owó Marigold àti owó tí Làǹdẹ̀ send àti owó Dára, gbogbo ẹ̀ wá lọ bẹ́ẹ̀. Ah, nínú tó níjọba tó lóye, wọn náà máa ṣẹlẹ̀, ọ̀rọ̀ máa olókùn máa kọ́ everybody àdìjẹ́.
Ṣáàgbà wípé nǹkan tẹ̀yìn fẹ́ sọ ni pé kọ́kọ́ fi sọ́kàn wípé o ò lè rí 750, gbogbo 750 yẹn gbà, o ò lè rí gbà.
600, 600, 600 gbogbo ẹ̀kú, 600 gbogbo ẹ̀kú, 600, 600, 600 ló kù.
O ò lè o ò lè rí gbà.
Ẹ̀yin gan Ẹni ẹ mo lè tó mo ní kú ẹ.
Owó yẹn kí n ṣe giveaway ní TikTok, yóò kí ẹ̀ kí n fi share owó yẹn fáwọn àwọn viewers, kí n share, but
O ò lè rí gbogbo owó yẹn gbà.
Títì ni mo hate. Ẹ ó tọ́ ni ẹni yìí sọ náà pé kí n lọ mú Làǹdẹ̀. Even girlfriend mi, ìyàwó mi kan ti sọ bẹ́ẹ̀ fún mi pé Làǹdẹ̀ ní kí n lọ face ìdílé àyè ló sọ pé kí n join àjọ àti mo dẹ̀ rí sọ pé à Làǹdẹ̀ ò jẹ́ mí lówó.
No, òun ló introduce ẹ sí àjọ. Ẹni tó bá introduce sí yàn lèèyàn máa lọ mú gbà mí. Ó jẹ́ lówó, kò jẹ́ lówó.
Làǹdẹ̀, nǹkan tó ń go through báyìí ó ju àjọ lọ. Nǹkan tó ń ṣe tó ń bá fi ra lábẹ́ aṣọ, nǹkan tó ń ṣe lọ́wọ́ torí
Ẹ tètè lọ gbowó yín ṣe fáwọn èèyàn àwọn èèyàn kan fún Làǹdẹ̀ lówó
Àbí o.
Máa yí wà considerate gan o, ó wà considerate.
lọ́wọ́ tó wà yìí. Èèyàn kan lọ́nà send 2 million sí kẹ́ lọ bá bí ẹ̀ sì máa lówó nígbà.
This son of kinní kan, nice guy gidi ló yẹ kó máa pè yín. Ó tún wà considerate pé Làǹdẹ̀ pé pìtìpìtì tó bá ń sin ó ju pé kóun tún lọ máa sinwó lọ. God bless you.
Tí wọ́n tún ní kí n máa gbé yẹn lọ síwájú ẹ̀.
Kò dáa.
Ẹni tẹ́ pé ìjọ́ tí mo bá sọ̀rọ̀ last, ó ń ké lórí fóònù.
Ẹ nà, so kò dẹ̀ tún ní dákẹ́ kó ti yín lọ bá.
Máa tẹ́mi èmi náà tún wá tún kó tèmi gbà, kò dẹ̀ jẹ́ mí lówó.
Ẹ tó dẹ̀ jẹ́ gbà tó tẹ̀ pé Owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀yin, so nínú owó lẹ ti yọ, so ó wà comfort.
Kò dẹ̀ jẹ́ mí lówó. Ẹ na èmi ò
Yeah, so ẹ ṣe.
owó yẹn kò ṣe pé bóyá ẹni problem life mi.
Bẹ́ẹ̀ ni, yẹ ẹ so kí lẹ wá, ẹ má sọ ọmọ, ẹ gbàgbé ẹ fún wọn, ẹ gbà pé condition tó wà Ẹ má sọ ọmọ, ẹ gbàgbé ẹ.
Ẹ kúkú gbàgbé àjọ ń gbà yẹn.
Làǹdẹ̀ kọ́ ni mo fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, Làǹdẹ̀ ò jẹ́ mí lówó náà. Ìyàwó Làǹdẹ̀ àti Mary Gold, àwọn èèyàn gangan ni mo fẹ́ gbowó wọn. Mo fẹ́ no, normally ká pé wọ́n ti ẹ̀ bá mi sọ̀rọ̀ ní tùbínùbí ni màá gbójú kúrò, but wọ́n ṣe máa fi mí ṣe ọ̀dẹ̀, ó wá block mi, ó wá reply mi mọ́. Àwọn méjì wá block mi.
Wọ́n máa Nǹkan tó ṣẹlẹ̀ náà làwọn náà sì ń deal pẹ̀lú, wọ́n sì máa gbé.
Wọ́n sì ń dín pẹ̀lú trauma tó ń ṣẹlẹ̀.
Ẹ àwọn náà ní kinní ni wọ́n máa gbé.
Ẹ wàhálà tí wọ́n nìyẹn pẹ̀lú trauma náà, wàhálà tí wọ́n nìyẹn náà.
Ah, ah.
Èmi kọ́ mo ní kọ́ lọ gba, èmi kọ́ mo ní kọ́ lọ ṣe
Ẹ tún ti jó sẹ́yìn ni.
No, wàhálà tí wọ́n nìyẹn, èmi kọ́ mo ní kọ́ lọ tú ọ̀dí ẹ̀ tó fi lọ
Ẹ wo, ẹ wo, ẹ serious pẹ̀lú owó tẹ́lẹ̀ ń wá yìí, àjọ tẹ kó ṣàjọ, ẹ máa sinmi, ó ti lọ.
Ah, okay o.
Ẹ àgbà tí wọ́n ní kẹ́ lọ bá Làǹdẹ̀, ẹni Làǹdẹ̀ go through trauma, ẹ̀kẹ́ dára tí pìtìpìtì ayé sì bá lẹ fẹ́ lọ gbá ní àbí Mary Gold, so ẹ kúkú máa sinmi.
Okay o, no problem now. Thank you very much.
Ṣé kèmí náà invite sí àjọ kan?
Ẹ jọ̀ọ́ o, mi ò ṣe mọ́ o, ẹ jọ̀ọ́ o.
Ah, ah. Wàá rówó ẹ gbà.
Ẹ ṣé màá gba first?
No, báwa ṣe gba first, last ni wàá gbà.
Last? Ẹ mo ti gba last. Ah, ẹ jọ̀ọ́ o, ẹ má bínú, mi lè gba last year.
Ẹ wo, ẹ pẹ̀lẹ́, mo ti sọ gbogbo anybody tó bá ti ń bá Làǹdẹ̀ ṣọ̀rẹ́ irúgbọ́n òwe kankan dẹ̀ ní méjèèjì.
Ah, no, ah.
Ṣùgbọ́n nǹkan tí Apple plug sọ, ó yẹ kó lọ ṣe truth or dare.
Ẹ̀gbọ́n kúkú do truth or dare, make you collect your money, make your money no go.
Yes.
Bad guy. No. Ah, so, ah.
Táwọn kan bá rí tútù díẹ̀ ń sìn, ṣọ́ máa ṣe é.
Wọ́n máa ṣe o, ẹ̀yin lẹ ibẹ̀ ní kẹ́ dúró sí.
Ah, ní
Do you even think after all the way all these things going, wọn kì í wọn méjì máa kọ́ wọn ò tí jáde?
Wọn ò ní wò pé bóyá wọ́n dẹni ẹ sáwọn tí gbogbo ọ̀rọ̀ wọn ti dà lórí central ayélujára, central ní gbogbo ẹ, gbogbo íńtánẹ́ẹ̀tì ti gbé.
Wọ́n sì máa jáde.
Láti òru.
Wọ́n sì máa jáde, wọ́n lè máa jáde papọ̀, but they will still do their parole.
Mo fún wọn ní èmọ́ tí ń sin ara wọn á tó balẹ̀, wọ́n ti gbọ́n tó
Wọ́n ní customer ti pọ̀ ńlẹ̀ bíi bàbí, ọjà ń tà lọ́wọ́lọ́wọ́.
Bí gbogbo èèyàn ti ń gbọ́ pé doggy. Ah, ah.
Ṣẹ́wọ̀n ní ṣètàláwà ní December ni wọ́n á ṣètàláwà náà.
Wọ́n lè má jọ ṣọ̀rẹ́ mọ́ o, bọ̀ wọn lè stop parole.
Àkùnrin tí why not? They will still marry now. Wọ́n ṣì máa marry.
Like ṣé Làǹdẹ̀ àti ìyàwó ẹ̀ pé wọ́n sì lè padà?
No, we're talking about àwọn obìnrin wọ̀nyẹn pé ṣọ́ọ̀ṣì lè marry.
Dara and Mary, they will still live their life.
Wọ́n ṣì máa marry now. Lọ́kàn yẹn pé wọn ò ní yà sí sàká ní irú àwa yìí náà.
Ọlọ́run, cause àti àwọn tó ti máa àti marry gan, ó tiẹ̀ tí wọ́n á le fún yàn báyìí, because married woman tó ń ṣe gbogbo eléyìí ń sìn, àwọn tó ti marry gan àti marry gan.
Married woman, ìyàwó lé yàtọ̀ sí ìyàwó lé o.
Ó sọ ní ṣá.
Ìyàwó lé yàtọ̀ sí ìyàwó lé. Kẹ bá ṣe pàdé ẹni tó mugbó kó tó fẹ́. Mọ irú lifestyle tó live kó tó fẹ́.
Wọ́n ló tún fa bàǹkì. Wọ́n ló tún fa bàǹkì. Àìwá ọ̀nà lè ṣe sọ.
Èwo ló tún jẹ́ báǹkì?
Ẹ bàǹkì Làǹdẹ̀ náà ló sọ, ó ló tún fa bàǹkì tó máa ń wé sínú kànáà bákù.
Oh, okay.
Mo ṣàgbọ́ tí ọba tí sọ pé àwọn jọ lọ ra smoke. So irú ọmọ wo ni ṣé Làǹdẹ̀ fẹ́ sọ pé òun ò mọ̀ pé ó smoke kóun tó fẹ́? Àbí ó máa
Ó mọ̀ náà, ṣùgbọ́n sọ ọ́ ló mọ̀ pé ó ń mutí, ó lóun mọ̀ pé ó ń smoke.
Ẹ̀hẹ́n, so òun ló fẹ́ fẹ́ big girl, ó lè fẹ́ fẹ́ fine girl.
Bí èmi ń sìn báyìí, mo ẹ̀ṣẹ̀ wẹ́n tí mo fẹ́ fẹ́ ni, but àwọn obìnrin tí mo rí sìn yìí àti kó tó ṣẹlẹ̀ yìí, mi ti fẹ́ má rí mọ̀, cause báwo ni màá.
Irú Làǹdẹ̀ yẹn bó ṣe wà yẹn, irú Làǹdẹ̀ bó ṣe wà yẹn, ó lè yẹ kó má tó lọ sí ìlú wọn kó tó pàdé Dára. Ó lè rọ ọmọ kan nílùú wọn kó lọ kó òun fẹ́ fọ́mọ ìlú, ọmọ Èkó bó fẹ́ fẹ́.
Àtàwọn Èkó àtọmọ ìlú, kọ́ lọ́n fún wọn níyàwó èèyàn, kọ́ lọ́n fún wọn níyàwó èèyàn. Àwọn ọmọ pìtìpìtì ló pọ́n ta.
Wọ́n fẹ́ fẹ́ big girl, wọ́n fẹ́ fẹ́ big girl, wọ́n fẹ́ fẹ́ fine girl. So if you want to marry fine girl, you will be ready with anything.
You are right, sha, you are right, you are right.
Tó bá lè provide fún, tó lè live to her standard, she will go outside.
Bó ń try fún náà, tẹ̀gbọ́n náà ló tún bá ń dàjọ yìí.
Ṣó tó fún gẹ̀yẹ́ ni?
Làǹdẹ̀ really nífẹ̀ẹ́ o, Làǹdẹ̀ dẹ̀ ń ṣe many many things fún o.
Ẹ Làǹdẹ̀ nífẹ̀ẹ́, ṣé gẹ́ẹ̀ náà nífẹ̀ẹ́ Làǹdẹ̀? Ṣé Làǹdẹ̀ what to standard dára? Nǹkan tó yẹ kí Làǹdẹ̀ máa béèrè ló yẹ kó máa béèrè lọ́wọ́ ara ẹ̀ nìyẹn. It's not like mo nífẹ̀ẹ́, ṣé dára, ṣó nífẹ̀ẹ́ dára? Ó ní.
Thank you very much. Thank you very much. I will try my best. I will look for local girls. I won't go for bad.
Èwo ni local àti local àti bad, àbí èwo ni?
Ah, local gan ló bá dìjú o.
Àti local tí ò tí ì ríta, tó bá wọn dé ta, ìka kan oníwọ̀ díẹ̀ mọ̀, òun náà máa ṣe truth or go, truth or die, truth or die, á dípò òun náà ṣe truth or die ní lẹ́gbẹ̀ẹ́ toilet, wọ́n lè sùn kitchen.
Local.
Kéèyàn kàn pray, then you pray, then you calm down.
Yes, that's the kókó.
So kò sí anybody tó bá lọ fẹ́ lọ church, kò fẹ́ lọ fẹ́ church person, àwọn yẹn gan ló bá jù. O fẹ́ lọ fẹ́ èèyàn tó ṣe yẹn ló bá jù. So it's better just calm down, pray and just make your own better choice.
Okay o, that's good sha. That's good.
Èwo tún ni ọmọ ìyá aláta?
Ẹ pé local girl ọmọ yàrá ta.
Kò mà sí àwọn ọmọ ìyá tá gan ti ń lọ school ṣàṣà rẹ, a lot of people tó máa lọ fún NYSC. You see them coming out and praising their father, they are. Ẹ wo, kò séèyàn tí ò ń ṣèyàn, ìwà ni kò fi ní kò.
Ọlọ́run kọ́ tẹ̀ fún yàn ní direct flesh yàn ni.
Bẹ́ẹ̀ ni, ìwà ni. Ah.
Kò ń ṣe bá pé kinní kan, obìnrin tẹ́ pé tóbìnrin bá ti wà ní ọkọ, kò yẹ kó máa ṣe any rubbish, kò yẹ kó tẹ̀ máa. Nǹkan tí mi máa ń bá àwọn èèyàn sọ ni pé, see, be watchful of the kind of friend your wife keep. Báwo ni ìyàwó ẹ̀ tó jẹ́ married woman á máa bá ẹni tí ò lọ́kọ tẹ́ pé kò tiẹ̀ kò mọ life ẹ̀ á máa bá kò sígbà tí yẹn náà ní tì sínú kọ́jọ máa rìn tẹ́ pé.
No, son, ṣé owó àjọ lẹ́ ń fẹ́ wá gbà bí? Ẹ̀sùn yà bàrà, Ọlọ́run jẹ́ kẹrí sísì gbà.
Owó àjọ ti lọ bòmí náà, owó àjọ ti lọ èmi kọ́.
Sọ́ọ̀nù òfowó àjọ mọ́ ọ̀rọ̀ àti
márì. Palàdé mọ́ general life là ń sọ ń pa ẹ̀, general life.
Ọ̀rọ̀ àti márì ló bá sọ̀nù báyìí.
Ẹbí láti wà lórí ọ̀rọ̀ ẹ̀ látàárọ̀, àìní onírú ṣe, oníyọ̀ ṣe, ẹ láta ṣe, onírú ṣe. But I want to say something.
Do you know what?
If you are
The funniest part of it ni pé Làǹdẹ́ sì lè padà tún lọ bẹ̀ lady yẹn.
Wọ́n ti sọ
Yes now, it's possible.
Bẹ́ẹ̀.
Ó possible.
Because we said it's not love, it's infatuation. Ó kọ̀ ní kò ń ṣe love ló ní sọmọ náà. No.
Lande, seriously, Lande ṣì lè padà. Lande ṣì lè padà.
Àwọn kan túmọ̀ náà ló ń sọ, àwọn náà dẹ̀ ti sọ. Ó wà obsessed pẹ̀lú ọmọ yẹn ní.
Ó wà obsessed pẹ̀lú ẹ̀ because he know the kind of lifestyle that this girl is living before they got married.
So ẹ̀yin ọ̀rẹ́ Làǹdẹ́ bá sọ̀rọ̀, obsession is not love o.
Ó dẹ̀ fẹ́ fẹ́ tipátipá.
It's not love.
Má bàa
Okay.
Ojú gẹ̀ yẹn ó ya ju ojú Làǹdẹ̀ lọ, ó já ju Làǹdẹ̀ lọ.
Dáadáa dáadáa dáadáa, ọmọ ìgboro lòun yẹn dáadáa. Ọlọ́run.
Mọ bàtà wọn kí Làǹdẹ̀ sọnù tó rìn lọ, tó ṣe kí tó ń sunkún, òun ò kò bóun gbé bùkátà, kò bóun ṣe kinní kan, gbogbo àtó ń sunkún ẹ̀ mọ́ ọkẹ́ wò ó gẹ́ yìí ó kàn ń parọ́ ni. You know the kind of frustration that this guy will be going through in the house.
Ọ̀làjẹ fún ara ẹ̀ wá síta wá defend ẹ̀ náà. Àbí for
Mo gbọ́ fídíò yẹn náà.
Ìyàwó mi, èmi gan ni mo gbowó ṣọ́ọ̀bù ẹ̀, 900 ló kó fún mi. Èmi ni mo jẹ́ ṣọ́ọ̀bù ẹ̀.
Kó owó mọ́tò, fi jẹ́ owó mọ́tò. Mo mọ̀ pa gbogbo ẹ̀, 2023 nìyẹn ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ni mo àjọ ń gbé.
Anyway, ẹ ò bọ́dá son of senior, ẹ yá Làǹdẹ̀ sọ̀rọ̀ kóun náà kó lọ já ṣámúṣámú. Ai.
Okay, ma.
No matter what.
Òun ló fẹ́ fẹ́ big girl.
Ẹni tí ẹni tẹ́ ń rán séèyàn ṣóun gan ṣáwọn gan já ṣàmṣàm.
Àbí èmi sọ pé èèyàn tó lè bá Làǹdẹ̀ ṣọ̀rẹ́ ṣé ẹ mo bá méjì ṣe.
Àbí o.
Báwọn gan ṣe ń sọ̀rọ̀ tán sọ pé kinní
Lórí owó àjọ nìkan ló kọ́sì gbogbo issue tó tẹ́ fi ń sọ pé bóyá mi ò já ṣámṣám àbí èmi kò tiẹ̀ keep cool pé ah, normally the money na less. Èmi kàn keep cool pé káyọ̀ pé owó kan tẹ́ pé ó loud gan tẹ́ pé mo dẹ̀ jẹ àrùn lówó, èmi á ti sọ́ di wàhálà. Gbà tí mo kàn feel pé ah, oya, owó tó kù náà kò sí pé owó yẹn pọ̀ náà bọ̀ kí n ṣe máa bóyá ń lọ, kò sí pé bóyá mo gọ̀ now. I'm not a fool now, I'm not a fool. Adé.
Eh, nobody is saying you are a fool, but you're just cool. You too cool. With this situation of the
Ṣé rí nǹkan tó máa ń ṣàwọn obìnrin, ṣé rí pé everybody báyìí, ọ̀rọ̀ àwọn lady yẹn ló ń sọ, kò sí anybody tó sọ much nípa bàbá ẹ̀ bàbá tí.
Ẹ bàbá tí ò jẹ̀bi, ṣe wọ́n gbé kí
Báwo ni wọ́n sọ pé obìnrin máa fi ra ẹ̀, àwọn obìnrin á máa fi ra wọn ṣe.
Single guy ní Bàbá tí náà ká ní married man nísìn la máa bounce on bàbá tí lọ.
Even tó bá tiẹ̀, ẹ máa gbọ́, tó bá tiẹ̀ tún marry gan, àwọn ọkùnrin máa tún máa support yẹ.
Ẹ àwa ẹ you know ẹ wọ.
A máa sọ pé ah, you are doing well.
real person but single guy ni.
Obìnrin fúnra wọn náà á tún support ẹ pé you are doing well.
Àti dá bàbá tí fún àti dábì tó ti jẹ̀bi tó ti òun náà kúrọ́ níbì kan, ó ní òun lòun lọ rọtí.
Lọ́rọ̀ lọ sí.
Wàrà àtọ́ náà kọ́ ló lọ rọtí, dára náà wọn àti dírẹ́bà bàbá tí làwọn jọ lọ rọtí, whichever, wọ́n ṣàgbọ́ ti dé nǹkan tá ọgbọ́n ti dé wọ́n bẹ̀.
Ọtí wà involve.
So for ẹ bàbá tí wọ́n ti dá tiẹ̀ fún obìnrin, no, we should know how to say no when it comes to some things. You should know how to walk away.
Èwo náà ní Portable ń ṣe ní.
Ẹ ní Portable tẹ ó sẹ́nìkan bọ̀, mi ò lè access ẹ̀ báyìí dé mo wà níbí báyìí.
Ẹ má nǹkan tí mi kàn fẹ́ sọ ń pa ẹ ni pé number one, Lande mọ irú èèyàn tó marry. Kò sẹ́ni Kò mọ anything about that girl.
Yes, na that's what I'm saying.
I'm a guy o, mo dẹ̀ mọ̀, mo lọ́rẹ̀ẹ́ náà tó ń wà interested in dating girls like that, tó ń fẹ́ marry somebody like that. Ó kọ̀ wà lára wọn ni bọ́n ṣe fẹ́ nìyẹn tó fẹ́ marry. So he saw her because I'm sure kó tó marry, wọ́n ti jọ live real lifestyle gan, because they are up close and personal. Gbogbo wọn jọ wà into each other ni. Kò sí ẹ lè sọ fún mi pé wọ́n hide from Lande gbogbo nǹkan tó ń ṣe totally.
Gbogbo nǹkan tó ń ṣe Lande mọ̀, gbogbo lifestyle ẹ̀ ló mọ̀.
So ó choose ẹni tó choose láti marry, nítorí èmi ò pity at all in this case o. Ẹni tó choose láti marry ni. To me, looking at Lande, is someone that probably has low self-esteem. Ó dẹ̀ meet girl, bóyá kò kí ń meet obìnrin regularly, ó dẹ̀ meet girl, ó dẹ̀ feel pé èèyàn tó rí ó rí báyìí, òun ò ní chance láti meet someone else like this, ló fi wà pẹ̀lú girl yẹn.
Like, yes, exactly.
Ẹ ọ̀hún MFM, wọ́n ní Portable ti da Instagram lórí ọ̀rẹ́ Lande ní ìyẹn tí gbé wá. Ah, orí
Tẹ̀ ló send message sí bàbá
And ẹ̀gbọ́n alájọ ẹ̀gbọ́n alájọ, èmi ò ẹ lè rówó ẹ, mo tiẹ̀ mọ̀ pé ẹ̀yin gan ti lock up lórí ọ̀rọ̀ yẹn.
Àjọ ti lọ, àjọ ti bá túrọ̀ díẹ̀ lọ.
Owó yẹn ti lọ totally.
Apple plug pé mi ò lè rówó yẹn gbà ní is that what you're
Ẹ lè rí gbà, even I will even say Lande gan, Lande like yín, cause inú ọ̀rọ̀ tẹ sọ, Lande àti bèbè ti ń níjà, wáyé tí Lande tún ṣe send share ti ẹnu owó tiẹ̀.
Money don go. Tó bá gbọ́ kó ti lọ. Because that's what I'm saying.
Lande gan like kò ní interest yín gan àtà, nítorí ẹ̀ ni mo ṣe sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́ lọ mú Lande bá mú Lande. Number one, òun ló invite yín wọnú àjọ. Normal in any situation tẹ máa mú náà nìyẹn tó advocate àjọ fún yín, ẹ̀hún lẹ máa mú. Then number two, ìgbà tó wà tí woman
Ẹ ṣe ọ̀pẹ kí ó lọ mú Lande.
Yes.
Part tí ó yẹ kó send sí yín directly, ọ̀rẹ́ lẹ́yìn méjèèjì náà.
Àjọ o ti gba titi ẹ, èmi ò tí gba ti tọ̀dọ̀ ti tèmi, mo ti gba titi ẹ méjì, mo ò tí gba tọ̀dọ̀ tèmi. Ìwọ àti ìyàwó ẹ, ẹ dẹ̀ tún wá ní issue. Ó dẹ̀ bá Èmi dẹ̀ kó
Ó dẹ̀ tún mówó tèmi. share tèmi tó wà lọ́wọ́ ẹ̀ kó send ẹ̀ sí. Why?
Ó dẹ̀ máa rí èèyàn tíyàwó ẹ jẹ́.
Ibi tí capacity Lande dé náà tún nìyẹn, ibi tí capacity ẹ̀ dé nìyẹn.
Pé kó send owó yẹn síyàwó ẹ, son of the soil, Lande ló yẹ kó lọ bá. Kó bá yẹ pé if truly you need the money, Lande ló yẹ kó lọ hold.
Ẹ ti bẹ̀rẹ̀. Lande is not the father of the ṣé wàá ẹ ti dé ọtí ẹ̀ náà ti delete ẹ̀. Lande is not the father of the child. Ẹ ti bẹ̀rẹ̀.
Mo mọ̀mọ́ rí tiẹ̀ nìyẹn tòun.
Better.
Ó ti kọ́ bí ẹ̀mẹ́.
Ó ti kọ́ ẹ̀, ó ti kọ́ lẹ́ẹ̀mẹ́rin.
Mo kọ̀, mo rí bẹ́ẹ̀, mo kọ̀ ignore ẹ̀.
Èmi náà ẹ bí mo ṣe rí báyìí, mo gbọ́ wá kí ló ń kọ́ tó ń kọ́ léraléra, wọ́n ti bẹ̀rẹ̀.
Ó kọ́ bí ẹ na you wey give am attention, I no wan give am attention. Mo ṣe ní ìtẹ̀ ó fẹ́ ká change topic.
Olórí burúkú làwọn yẹn, olórí
Ẹni tó lọ mọ́ lòun ò ṣe DNA, ó ní òun ti gbà bẹ́ẹ̀, ó jọ́mọ àlè, ó jọ́mọ ọkọ, òun ti gbà bẹ́ẹ̀. Kí n
Ti bẹ̀rẹ̀ rárára.
Kí n tèmi tí màá máa ṣé ìjọba kí n máa wá wọ́ ọmọ àlè kiri ni mo máa ṣe, orí kò yé kí ni ti tèmi. Ẹni tó lọ́mọ lòun ò ṣèkan adẹ̀ sọ pé I am very sure. Why is that your business? For the fact that
Báyé jẹ́.
Why is your business?
decided not to do the DNA.
Ẹni tó lọ́mọ ò sọ̀rọ̀ fọ́mọ
Ẹ kọ́ sí ìgbà yìí pé kinní kan kí ló kàn yàn kan bẹ̀? Nigeria with problem.
Tó lọ́mọ lòun ò ṣe, kí wá ló kàn mí? Ah. Ẹ̀yẹn la tún máa sọ go and do DNA, go and do DNA. Báwo ló ṣe kàn wá? Ẹ ṣàfẹ́ palà ǹjẹ̀ sáyé. Tí ò bá rọ́kàn fi gbé ńkọ́, kó wá ṣòwò ṣọ́ọ̀tì. Ó ní bójú ọmọ àlè, bójú ọmọ kan, òun gbà pé kan
Ọmọ òun ni bẹ́ẹ̀ ni Lande ṣe bí òyìnbó mẹ́rin jàre, má dá wọn lóhùn.
Èwo ni greatest Portable ti ba ayé jẹ́?
Kárí bá tẹ̀sí bá yìí jẹ́ àti wọn tó ṣẹlẹ̀.
Ó ti báyé jẹ́.
Ah, ọ̀nà mo dẹ̀ ń try kí n wá o.
Mo sọ, mo ní Portable, mo ní greatness kan kankan sàlẹ̀. Mo sọ, mo ní MFM, mo ní Portable ti báyé jẹ́ lórí ẹ̀.
Wọ́n ní Portable ti scatter Instagram lórí ọ̀rọ̀ Làǹdẹ̀, ó ti scatter Instagram báyìí. But èmi náà ti wò jí.
Èmi náà.
Ó máa trend on it ni, they no pay owó money.
Òun ló ọ̀rọ̀ wọn ló ń trend báyìí, Ọlọ́run.
Ó máa gbé, ó máa trend lórí ẹ̀ ní Portable.
Ó máa àánú Làǹdẹ̀ máa ń ṣe, àánú ẹ̀ máa ń ṣe mí tí máa ti bọ́ sí online tí mò ń rí gbogbo àwọn oríṣiríṣi, and every day different different new new story, different different new confession. Life náà tí Mary Gold náà bẹ̀rẹ̀ sí ní sọ kátikàti, ìwọ tó jẹ́ ọ̀rẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹwọ́n ti pẹ́ bá jàǹsì rẹ̀.
Wọ́n ní send message ẹ kí n gbé greatness, you want to come up, make I bring you come up, make you come tell us. No, to Baba T.
Yes,
Kí n tiẹ̀ báyìí nítorí tọ̀lọ̀.
Ah, gbé bring
Mi ò rí o.
Greatness, ẹ máa bọ̀ wá sókè.
Portable o.
Greatness, come up.
Wà lórí page ẹ̀ báyìí.
Kí ni ti bọ̀bọ̀ yìí nítorí tọ̀lọ̀? Greatness dà.
All right, greatness wà sálẹ̀.
Ok, ẹ kí n lọ click ojú greatness yẹn bọ̀.
The video dey FYP. Ah, wàhálà wà o.
Ẹni yẹn máa gbé yín sókè, mò ń bọ̀ náà, ẹ kí n gbé greatness sókè. You need to dey FYP. Ah, kí n ti tiẹ̀ nítorí tọ̀lọ̀.
We should kindly contact
Ẹ wá 2 minutes péré mo ní pẹ̀lú yín, mò ń bọ̀. Please.
Kí n ti pẹ̀ bọ̀bọ̀ yẹn.
Bàbá tí díẹ̀ ní pé.
I love you so.
Hello bàbá tí mo ṣe láìkí yín tó kọ ẹkẹ máa dóyàwó níyàwó. Wá fúnyàwó làǹdẹ̀ńdọ́gì. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ní movie industry yẹn nìyẹn?
Á ṣe olùgbọ̀gbọ̀.
Ìyàwó ẹ̀ máa collect.
Wá pa o.
Ìyàwó ẹ̀ máa collect o.
Bí n bá lẹ́nìkan bẹ́ẹ̀ bá sorí burúkú, bẹ́ẹ̀ nìkan bá sorí burúkú pẹ̀lú ẹ̀, ikú á pa, ó máa yí kú á nú báyìí, ó máa sọ máa. Mo ń gbé níbẹ̀ because kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn onígà ló yà pẹ̀lú báwo lẹ máa dóyàwó nígà ẹ̀. Ẹ̀gbọ́n mo dẹ̀ láì kú gan, mo respect yín. Normal normal, àdóyàwó èèyàn tó dóyàwó yàn kò jẹ̀bi kọ́kìlọ̀ fúyàwó ẹ̀ bọ̀ kí ló dé náà wá dóyàwó yàwó sẹ́mọ̀ pẹ́ gbin ìpàsẹ́yìn burúkú ni o. Ẹ̀yin tó gbólógo ni èèyàn tó bá dóyàwó ń yàwó tó mọkọ tó ń fẹ́ tó ìpàsẹ́yìn ni o. Ọlọ́run ní jẹ́ kẹ́ ìpàsẹ́yìn bro. Nínú bóbìnrin ṣe pọ̀ nínú ayé tó Báyọ̀ ń jẹ́ kí pọ̀ nínú ayé tó Báyọ̀ ń jẹ́ kí mo eré ibùkún ẹ̀ máa mọ̀ lẹ́sìn. Ọba tiẹ̀ jájá níyàwó ẹ̀. Ẹ jọ ń tọ́jú Ọlọ́run, mo fọ Ọlọ́run bẹ̀ yín o. Ẹ mọ̀ pé máa ń wá mi wá. Àdè máa ń wá wa o. Ó ti yé yín, kò dáa ká wá gbádìí ọ̀tá ara wa o. Náà ní ìsìn tó jẹ́ pé àti àdúgbò ìpìlẹ̀ mi lèmi ń pàkó láwọn ìyàwó àwọn èèyàn báyìí. Ẹ gbà mí, ẹ gbà mí, wọ́n ló gbóbó ẹlẹ́ẹ̀lẹ́ ṣe yá. Ó sọnù dànù. Lọ́rọ̀ kan wọ́n ti yá. Bọ̀ ẹ stop ẹ̀, kó dára ẹ̀gbọ́n. Mo love yín ni mo ṣe wá sórí DM yín o. Ọlọ́run ní jẹ́ kẹ́ rí ogun ìpadà sẹ́yìn o. Wọ́n ní ìmùgbọ̀n ẹ̀yin kò dóyàwó yín mọ́. Wọ́n máa dóyàwó yín, máa gbàyàwó yín lọ́wọ́ yín o. Wọ́n lè ti ní dóyàwó yín mọ́, ẹ wá lọ fúyàwó níyàwó tó.
Ó máa fi kọrin. Ó máa tó fi kọrin. Wèé ni bàbá yìí.
Ẹni bàbá tí ẹni àríbí adóniláyà ò jẹ̀bi, ìyàwó wọn ni kọ́ kìlọ̀ fún ó ti yé yín. Àpò hookup wà, gbogbo ẹ̀ wà ọ̀sàmọ̀ àtún ẹ̀ ń tẹ́wọ́ hookup náà, ó sọnù náà dànù náà. Ìyàwó wọn ni kọ́ kìlọ̀ fún.
So much. Mo nífẹ̀ẹ́ gidi gan. Gan ni o Portable. People don't know you are real. Èmi náà real. But bí wọn náà ṣe lógun tí wọ́n ń sá ìbógun yẹn ṣe wà pẹ̀lú èmi náà nìyẹn. Ogun náà ni.
Àti wo.
Àdúpẹ́. Girl tó gbé wálé mi ò kàn gbọ́ full story yẹn ni girl tó gbé wálé mi bóun fẹ́ wá pè mí fún MC.
Bàbá tí ìgan dídì ni wọ́n láti bá bá ẹ̀ pé kò Portable.
Ìgbà tó lè gbé wá kò introduce bọ̀bọ̀ yẹn. Wọ́n kàn ní kí n meet content creator. You understand? Pé Dára lórúkọ ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ níjẹ́ yẹn kò tí ì jókòó lé mi ló ti lóun fẹ́ jẹun, òun fẹ́ rọrọ.
Bàbá tí.
I love you so.
Bàbá tí mo ṣe láìkí yín tó kọ ẹ kẹ́ máa dóyàwó níyàwó.
Ó ti tó.
Wèrè làwọn pípì. Ó lé ó yà ọ̀rẹ́ mi ò jẹ́ ló wá gbé wa débẹ̀.
Ẹ jọ bàbá tí náà tó wá mú ìrẹ̀lẹ̀ wọlé ẹ̀lẹ́ Portable kìíní kan.
Pé ogun lòun náà ṣe lógun.
Gẹ́ẹ̀ wo lọ́ ní bó ṣe wọlé ló sáré ń béèrè oúnjẹ. Gẹ́ẹ̀ wo ló sáré ń béèrè oúnjẹ bó ṣe wọlé?
Wọ́n ní àwọn fẹ́ jẹ, wọ́n sọ lánàá náà.
Lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀, ayé bàbá tí ìbàjẹ́ tó bá pàdé gan nínú fíìmù, tó bá rí wọn papọ̀, wàhálà ni.
Ṣé ẹni tó bá súpọ̀ àtàbí simple lọ́wọ́ yìí báyìí?
Ẹ kọ́ ẹ̀ lọ gbogbo.
Ẹ̀kọ́ ẹ̀lẹ́ o.
Ẹ kọ́ lẹ́ o.
Ah, ṣé ẹ fẹ́ bá a sọ̀rọ̀ ni?
Royal Pet.
Royal Pet, ṣé fẹ́ sọ̀rọ̀ ni?
Ẹ ló máa ṣe ń gbọ́ mi mà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, èmi náà fẹ́ contribute sí nípa nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn tíyàwó Lande àti ọ̀rẹ́ mi, because èmi fẹ́ really béèrè pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi tó di pé wọ́n ń tú àṣírí ara wọn síta.
Ẹ má bínú, ṣé àwa lẹ́ ń bí ní abẹ́ kan sọ̀rọ̀?
Àmì ẹ má bínú, mo bá bèbí mi ò really mọ fún ṣe ìyẹn, mo fẹ́ kí béèrè torí ẹ̀.
Èmi náà bí ìpàdé béèrè question lọ́wọ́ wa ni gbogbo alálàájọ wà lórí íńtánẹ́ẹ̀tì àbọ̀.
Mo wá ṣe gbégbòòrò ní.
Èmi tiẹ̀ ń dúró bí wọ́n ìfẹ́ máa sọ̀rọ̀ ọ̀nà mo bẹ́ẹ̀ pé èwo tún lógo ní
Ẹ má bínú, gbégbòòrò náà lèmi náà wá káàkiri, mo fẹ́ gbọ́ fújì lójú kí n jó.
Ah, ẹ má wọlé, ẹ má rìn kiri tó
Ẹ sì máa rí, àwa ti sọ kọjá, ti play ẹ̀ kọjá.
Ah, ok.
Ẹ so àfẹ́ padà àfẹ́.
Àmì Ní kí n máa rìn kiri èpè nìyẹn ní.
No, sorry, èpè kọ́ lé àbí kẹ̀dẹ̀ lọ sí péjì Làǹdẹ̀.
Ah, ó ti ẹ má I just a Ṣé lọ sí péjì kan sí kan, ẹ máa rí, ẹ má wọrí.
Ẹ máa gẹ̀ẹ́tì ẹ̀.
Ok.
Wọ́n tí mo mí nǹkan ni ẹ má bínú.
Rárá, màmí bínú.
Àti kọjá, àtúnfẹ́ padà sẹ́yìn.
Àlátàárọ̀ láti wà lẹ́nu ẹ̀.
Ah, wọ́n ti pa. Ok, kò sí wàhálà.
All right, sis.
Ah, wàláì. Orí ìlú bàbá tí a scapegoat.
Bàbá tí mi, ta ló ṣe fídíò lèmi ń béèrè? Ta ló ó ti wò pé ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà bó ṣe ṣẹlẹ̀ rèé o.
Ó ní ta ló ṣe fídíò, ta ló send ẹ̀ sí Làǹdẹ̀?
Ta ló ṣe fídíò ni mò ń béèrè nínú ilé mi? Ta ló ṣe fídíò nínú ilé mi? Conspiracy nìyẹn mo ní.
Ṣé náà kó lọ competition, ẹni kó lọ competition.
It's true. Yeah, it's wrong. It's wrong. Wọ́n ṣe baby though.
Kó lọ competition.
Why would you be Videoing someone without their knowledge?
Ọ̀rọ̀ ó yẹ kí pẹ́tẹ́ bàbá tí o, ó yẹ kó arrest.
Kọ́lẹ̀ o,
Ayọ̀ passenger is back.
Ó yẹ kó arrest Mary yẹn.
Mo padà wọ́n láì pé kí n wò bí a dára síbí dẹ̀ tí wàá explain ara ẹ̀ fún wa ni mo ṣe padà wá.
Àbò tí ìyá náà ṣe ṣáàjì fóònù tó wá ti ṣáàjì fóònù tán, wọn ò tí wá.
Kọ́ fún power bank náà, kọ́ fún power bank náà, ó ń pẹ́.
À ń gbọ́ rẹ́ sórí títí ọ̀la láwọn àgbọ̀n tán lálẹ́.
Lórí case ni.
Ẹ kò sí wàhálà, a máa máa wò lórí FYP ńgbà yẹn.
Kò tí ì sọmọ ọ̀kan tó ń ṣe lè.
Ẹ o, ó máa sì máa sọ, ó sì máa sọ tẹ̀lé.
Tàná yẹn gan kò tí ì lè sùn mọ́jú bó ṣe wà yẹn. Tàná yẹn gan kò tí ì ní lè sùn mọ́jú.
Attack tí gẹ̀ yẹn fún ó pọ̀.
Ó pọ̀ o.
Ẹ má yẹ ká pọ̀rọ̀, kò sí béèyàn ṣe lè náyà tó owó èèyàn, kò sí gbogbo ara tí mo wà nínú stage yẹn rí inú àwọn ọ̀rẹ́ kan wà.
Ó tún gba lion lórí
Ẹ ọkọ̀ máa gbéjà wá bẹ́ẹ̀ ni wọ́n kàn máa wò pé
Ta ló tún fún, ta ló fún lion?
Àwọn fún Mary Gold ní lion.
Ta ló fún?
Mami Aláṣàbí fún lion kó wà lè gbọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ah, wọ́n ju lion fún lánàá.
Ah, màmá.
Òun náà máa tú lọ.
Ó tú ní o, ó tú ní o, nǹkan tó bí àti tó bí ló kàn sọ o. Ah.
Well,
Even without lion, that lady is ready to talk.
That's what I was like.
Yeah,
She's ready.
Ó fẹ́ sọ
She's over ready to talk.
She's ready to talk in her own defense.
Even without lion. So lion issue yẹn, ah, ó kàn fún gbà yẹn mọ́ ni. So
Ẹ̀yẹ́ gbà yẹn mọ̀ pé ẹ̀yẹ sísọ ìtọ́ bí mi yìí.
Ó kàn fire for fire ni, àṣírí pọ̀ ńlẹ̀ gan. Girl yẹn ti serve sí lọ́wọ́.
Ọlọ́run.
Ó sọ ó sọ ètò lè sọ tán.
Yẹn kàn ṣe bí
Ẹ ṣe wà kọ́gbọ́n nínú ẹ̀.
Ó sọ ètò lè sọ tán wá fẹkún lé.
Ẹ tó bá gbàgbọ́ kí ni lásán ṣe kọ́ nínú ẹ̀. Mi mọ̀ kó tó tún wà because ọ̀rẹ́ níyàn kan máa ṣọ́ra fún ọ̀rẹ́ ni. Because you don't know. Because bí ọmọ dára yìí sọ, wọ́n kàn ṣe tiẹ̀ gọ̀lúgọ̀lú tẹ̀lé káàkiri, ọlọ́run ṣe ranù kó mọ̀ pé wo.
Ṣé ọ Mary yẹn ó gbọ́n ju Dára lọ?
Ó pọ̀ jù Dára lọ. Dára ò ní anything against that Mary lọ́wọ́ tó bá ní kó wá sọ̀rọ̀.
Yes. Kò believe pé kóun ti ṣe for the past how many years, Mary ṣì mú dání.
Òun ò ṣe doggy.
Ẹ Mary ní a lot tó lè fi bá ẹ Dára jà.
But
Because ó dàbí pé Dára wà wayward gan.
The truth is lifestyle àwọn méjèèjì nìyẹn. So
Kọ́kọ́ bẹ́ẹ̀ kan lọ ni.
The only reason tí ó jẹ́ pé Mary ní upper hand ni pé torí Dara wà lé ọkọ. So kò sí nǹkan téèyàn fẹ́ sọ against Mary because she's a single woman, so she's free enough to do whatever she wants to.
Bákan méjì
So the other one is the one restricted.
Tẹ̀rí bákan méjì
Yeah, I think that's why they didn't really put much blame on Mary. But the only thing that we are saying is ọ̀rẹ́ burúkú ni.
Obviously, she's a very she's a bad
She can do whatever she wants with her body is her body. She can fucking do whatever she wants. That is her lifestyle. That is her life. But for you now coming to speak rubbish about your friend, pẹ̀lú kọ̀ọ̀tẹ̀ ṣe láti 20 gbogbo. Ah, ah, come on.
You know you know what me I'm
As in, she was the one that recorded the video. She was the one that exposed the whole thing to the husband.
know what me I'm seeing about this Zara?
Yeah, she's
So she's on it. The truth is, Mary is on a mission. She's on a mission.
She's on a mission. That's what I want to say.
And the mission is to make sure that relationship doesn't lead nowhere.
Do you know the issue that maybe two of them have been having? Ayo, do you know the issue that Mary and Dara have been having?
Ma?
Maybe gbogbo kọ́ bá ṣe ń jáde, people always pick Dara over her.
Àti sọ bí
And
Obviously, Dara is more prettier and I think Dara is more prettier and more reserved.
wà ń
Yes.
So obviously, guys are more drawn to ladies like that. You really like you want to get to know a lady that is more reserved rather than someone that is always that is everywhere. Let's play truth or dare. Let's drink.
And do you know, Ẹ mọ̀ kan tẹ́mi tí wàá dé the funniest part, ṣé mọ̀ pé Mary sọ ó lóun àti Làǹdẹ̀ ti jọ wà tipẹ́tipẹ́.
Let's smoke.
So bóyá bó ṣe wá rí bíyá Làǹdẹ̀ wá fẹ́ Dára tó dẹ̀ rí i pé Làǹdẹ̀ gbogbo nǹkan tó ń ṣe Làǹdẹ̀ ò kì í fi bẹ́ẹ̀ judge ẹ̀.
Ìyẹn náà tún wà lára ẹ̀.
Ṣé mọ̀ pé Làǹdẹ̀ sọ ló mọ̀ pé ó ń smoke, right? Ó ló mọ̀ pé ó ń
Ẹ náà, àní Mary ń sọ lánàá pé Làǹdẹ̀ gọ̀.
Làǹdẹ̀ accept ẹ̀ pẹ̀lú àwọn ìwà tó níyẹn, so òun lè wá máa feel
And she was
Dẹ́nu ò mọ̀ pé ó mu nǹkan o, ọtí ó mu
jealous.
She was she was telling she was telling Mama Ogba yesterday that oh God, like I'm like from and the lady was the one that one was asking her like from what aspect, what do you mean by Ugo?
ọtí kò mọ̀ pé ó ń smoke, ó lóun ò mọ̀ pé ó ń smoke.
And then she was like the things that the lady does and pé tó bá ní pé tó bá jẹ́ ó máa ń ṣe bẹ́ẹ̀ tó ṣù ẹ̀ ò pé tó bá yẹ pé ó jẹ́ ọkùnrin tó ṣe kíní ni ó yẹ kó ti ó yẹ kó ti understand gbogbo àwọn sign language yẹn.
Bẹ́ẹ̀ni, kò kí ṣe kó ṣe o.
Nǹkan tó ṣe ń pè Làǹdẹ̀ lánàá náà nìyẹn, kó wá bully yẹn náà sí kọ́nà pé Làǹdẹ̀ igbọ́, Làǹdẹ̀ igbọ́, nǹkan tó fẹ́ ṣe fún Làǹdẹ̀ lọ́dọ̀.
Yes, now she was saying it that oh God, pé tó bá yẹ kó so Ìyá Ọgbà was not like at least every woman wants to be with a man that takes care of her, that like doesn't restrict.
Pé Làǹdẹ̀ yà
I mean that gives a lady like a movement and you as a man you probably want to like be strict on your wife, and that's what everybody really like. But it seems Lande is more lenient on the wife and is not too harsh on her. So she as a person, she's not okay with the fact that ah, why your wife they do all these things and you know they see all these red flags.
Even even with that till issue or not, Lade máa ti máa gbọ́ information nípa ìyàwó ẹ̀.
So I think she just had
Gbogbo bí ìyàwó ẹ̀ ṣe
The video Lande did, the video, the interview Lande granted the other day, he stated on that video that he didn't know anything about her lifestyle and all these things that she does. I'm like, how is that possible? You living in
No,
I won't, you won't see her respond to messages. You won't, maybe you don't spend a lot of time in the house.
Woman, you met her through your manager àbí kí ló ti pè rẹ̀, manager ló tún gbé fún ẹ. Ah, come on, abeg.
I mean,
Lande mọ gbogbo wayward life girl yìí, ó mọ̀, but ó overlook ẹ̀.
Ṣé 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 ẹ gbàgbé pé ìyá ọgbà sọ
Òun wò pé ọkùnrin tó máa ń wò pé ó máa change, ó máa change, òun ni Lande ń ṣe.
Ìyá ọgbà sọ pé àwọn ní evidence àwọn tó bá ìyàwó Lande sùn aside from Papa T, wípé àwọn ní evidence lọ́wọ́. She said it on her life. Mo ní ah, mo tún wò pé irú ọ̀rọ̀ wo lélẹ̀ that àwọn ò fẹ́ sọ fún Lande because ẹ̀mí ẹ̀ lè má gbé, but later maybe she will tell Lande láti lè mọ ẹni tó máa sá fún.
Ẹ̀mí ò lè gbé o, ẹ̀mí ò lè gbé o because from that interview that he did, the way he was even sounding.
But mo gbọ́ pé wọ́n ní ìtẹ̀lẹ̀ náà wà lára wọn. Ah, mo gbọ́ ni o.
Because she's saying it as if
Bọ̀bọ́ yẹn ní ó ní low self esteem. Ó ní very low self esteem and he's
Àbí mo gbọ́ ni o.
Lande ló sọ bẹ́ẹ̀ o.
Sọ pé ẹ mọ̀ pé Sídí ló ṣe Sídí ṣe fídíò kan.
Ìyá ọgbà ló láwọn ní o.
Yóò gbà evidence lọ́wọ́.
Nǹkan tí ìyá ọgbà sọ nìyẹn, wọ́n láwọn ní evidence lọ́wọ́.
Máa send ẹ̀ káàkiri fún wọn náà.
Mary ló máa ṣe.
Lady Mary was saying it. Mary said she was going to send Ìyá Ọgbà the voice note that the man That said she was going, he bought her a car and whatever. She said she was going to send stuff to Iya Ogba yesterday. So I'm guessing she eventually did send all of those evidence to her. So that might be the case. But the main issue is that if a man has a very high self-esteem, yeah, they are just the little things that you see as red flags, you definitely pick on it and you want to confront it because as a man, I mean, well, if you think about it, because I just pray he gets his sanity well and is able to like move on with his life and all of that, because I feel because he's not well educated and his exposure is very low.
Ìyẹn náà gan lè kún.
Bros, bros, it's not about education. It's about obsession. Like maybe Lande don't like a girl yẹn.
Yeah, we know he's
He believes.
Ah, no, ó like ẹ now.
Yes, but
Ẹni tó yẹ pé nínú fídíò tó ti ń béèrè lọ́wọ́ wọn pé bó lọ́ ti ń bọ̀.
Yeah, kó tẹ̀ sí ṣàkàrà pé bó lọ́ ti ń bọ̀ ẹ̀ ní wọlé.
Sọ pé olórí olórí. Ọkùnrin míì tó yẹ pé tí ló bá ń bi lásán gan, á ti máa sórí ẹ pé ṣáàbí ṣó mọ nǹkan tó ń ṣe.
School gan wọn bíyàwó ẹ̀dá kó ṣe yánmayànmá. Òun ló ro rẹ̀ pín tó rò pé òun ò lè rí obìnrin míì tó fine jù dára lọ mọ́.
Finance yẹn ló ń ó ti rí fine inú fídíò tó ti ń hype ẹ ń pariwo ọmọ tán.
Jáde kọ́ lọ pé ìyàwó làǹdẹ̀ lélẹ̀. Àbà báyìí máa ń kúrò sí àti Ramọ́tà.
That's just what he wants. Ó kàn wọ́ ọmọ tó lè máa
Àti Ramọ́tà gan lè ju dára lọ.
But
òun kàn wọ́ ọmọ tó lè máa fi máa gba yìí ń ta ni.
Eléyìí táwọn èèyàn comment pé Táwọn èèyàn comment pé ìtẹ̀lẹ̀ náà bá ìyàwó ẹ̀ sùn yìí, tí ìyẹn náà bá padà jáde náà, ó máa lọ fà ó.
Yes now.
Bẹ́ẹ̀ sì kọ́ yẹn, Jésù.
Ẹ rò kẹ́sì tí ṣe ṣó lè ó ṣe fídíò pé ẹ true or dare ló ń lọ lọ́wọ́ lórí Instagram. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí comment bẹ́ẹ̀ pé tèmi tẹ̀lẹ̀ náà, wọ́n ní tẹ̀lẹ̀ wà lára àwọn tó bá sùn.
Ó possible.
Pé tẹ̀lẹ̀ tèmi tẹ̀lẹ̀ ọ̀gá ẹ̀ náà wà lára wọn.
Movie industry, that Yoruba movie industry is a very gutter. I'm very sorry to say this, but it's a very gutter industry, like very, very gutter industry. Most of those girls just want to be on that screen. They just want to like get that movie role just so people could see them and they could use that
A lot of people want under dúró fún ara wọn, they just want to start having their own pé èmi mo produce, èmi mo direct.
Don't even know how to act, but they just want to be seen on screen so that àwọn big guys yẹn á lè rí wọn pa àwọn ọmọ ọlọ́mọ yìí. Because me as a friend, I have friends that are eating their work like on a steady. I have like four guys on the island, and when they show me pictures, I be like, "Ah, this girl na actress now." I be like, "Ah, ibi báyìí ló ti máa wá ń ṣe weekend, ibi báyìí ló ti máa ń." Ah. So all those kind of things is happening there.
Ó lọ fà.
They are just using that movie. They're just using the movie to promote themselves.
To be seen. They want guys, they want more men to see them.
Mainly, it's not the money,
So are you talking about the upcoming actress like right now?
Do their runs underground.
Because I want. Are you coming?
Most of them.
So are we talking about the
I'm talking of. No, I'm saying like most of them, like that do these movies that get all these very minor roles, very roles that don't even really make that much sense. And you see them driving good cars and all of that. You feel, oh, they probably got a good role and that's why they're able to like live this good. But on the long run, you realize that even this same thing has been happening in their industry for a long time. Their male talk about it. I've seen interviews with likes of their OGs in the industry complaining about how the female actors are just in the industry so they could have access to men that will take care of them. They are not interested in the movie. They just want to be seen on the screen.
Okay, ẹ bá mi look at all the things that they go through, and at the end of that one, ẹ máa lára ara yín, ẹ fara ṣe gbogbo ẹ̀ dé. No, come on, I don't understand. I'm sorry. Nítorí mo fẹ́ ṣe kúrò kan, àmọ́ tún máa gbára mi lélẹ̀. Ah, ìyẹn lọ.
It's very gutter. Like there's no
Àwọn kan lẹ́dẹ̀ máa ṣe fíìmù ìsúná máa lẹ́yìn ni àwọn wèrè wo ló máa kó wọn ní role model jù náà? Ṣé èmi kan wọ́n bèbí àdáàdì wa bẹ́ẹ̀ mo fi wọ́n ṣe role model?
I mean,
Máa gbọ́ kí nìkan ní role model mi. You see them fighting unnecessarily on social media for àwọn èèyàn tó ọmọ ìyá yìí tó ọ̀tí ẹ̀ mọ́lé tẹ́tí jáde. Ẹ má jàjà wèrè.
And the only time I got to know the Lande guy was when he was constantly doing content with Auntie Mota. I didn't even know he was a married man with a family already. But I see him doing a lot of content with Auntie Ramota. I'll be like, "Ah, this guy is funny." Not knowing he's Oh God, so sad.
God help him, ṣá. God help him. Ọlọ́run àjẹkù rẹ ní ẹni bí ọkàn ẹ̀. Bóyá Dára náà dẹ̀ ló fẹ́ padà sílé, Ọlọ́run á bá yí ọkàn Dára padà.
Ah, Ìgbà yẹn gangan ló ti gbọ́, ìgbà yẹn ló ti gbọ́jọ́ ọkú ẹ̀ nìyẹn.
Tí ẹ bá padà.
That's true now.
Torí kò ní fi bò mọ́.
Like if you have If you're married to a woman that is obsessed with what is between a guy's lap everywhere, she's not contented with the one she has in the house.
Kò ní fi bò mọ́.
That means you're. I mean, I'm even surprised say the guy never even. I mean, I'm surprised that it wasn't even the guy that got the infection from herself, because I'm sure if he had caught the infection from her the very first time, or he might pé ọmọ, there's more to this thing going on. Ká ní ẹ̀yẹn ti fún ní STD bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta á ti mọ̀ pé, ah, I've actually made a very wrong choice in my life.
That's the thing.
But
Girl don't understand. Tẹ́ ẹ bá para yín, ẹ máa pa ọkọ tẹ́ ẹ fẹ́. Because people with people, Yeah, sleeping with different kind of people.
that's the thing.
Ẹ wá padà sílẹ̀ lọ́ máa bọ́kọ yín, ọkọ lé yín sùn again. Ah.
When I came online earlier and I was tackling that girl that she was saying a lot of trash. I've been in this, like, I literally met a lady that I felt, okay, we could build something together. Because this person actually gave me an impression that the relationship she's in is very toxic. It's leading nowhere, this and that and that. All for me to see the whole story just changed all of a sudden, and it made me look like a fool.
So you think because somebody that is Yeah,
Like
that is coming from that kind of toxic relationship. Orí àti pé you want to settle down, kò ní fẹ́.
My sis, they were still in the relationship. She literally to have sex.
Oh my God.
She literally like made up all of those filthy excuses about the guy because she wanted to just have sex. This lady in question initiated the whole sex conversation between us. I mean, she was constantly asking when I was going to come. I mean, it was really obvious that this person just wanted, she was in a relationship, but still wants to like meet up with other guys and still do shit.
To have another extra
And it's written boldly on her Twitter page that I'm in a relationship. I love my partner. And I was like, what the fuck? Like, so some ladies get mind. People get mind, I swear. Some guys have no get mind reach some women, or some guys not even do half of waiting. We will talk, say it's easy for a guy to cheat because you cheat and you'll be like, ah, I'm sorry I did this. But ladies want to like do this thing on a low and not let anyone, let the third party know about it. And for a guy, it's more like a bragging right when you like smash this girl, smash that girl. But for a lady, it's something you're not so proud of. To probably within your friends, you could easily say it, but to an outsider, you don't want them to like perceive you or see you as a certain kind of person.
I think nowadays some girls don't even care. Look at all the trash that they are talking about yesterday. Ta ló fẹ́ wá síta tí àwọn àtọ̀rọ̀ wọn máa gbọ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn nípa wọn?
I mean, This whole story is on, I mean, it's on Linda Ikeji, it's on Instablog Nigeria.
Everywhere. Everywhere on Instagram.
She's Trending on Twitter as she's trending here on TikTok. She's trending on Twitter.
Hey.
And anything that makes your matter go far on Twitter, and Twitter people are already on your matter, I know that is actually something worth discussing about. Because as at this evening, she's still our videos are still the FYP videos from yesterday are still trending on Twitter till this evening.
For a week,
As a matter of fact, I still saw evening.
For a week, it might be trend.
She's going to get what she wants now. As a matter of fact, she'll get more DMs to like a lot of guys will even offer her the dick she's so obsessed about. She will get a lot. She'll even be tired. They will choke her with dick. They will choke her
Dára ni kó ṣàbà careful. Nǹkan tó máa lọ.
She just come online and come and because there's really nothing she's going to say that is different from what she has said yesterday. Maybe she'll just come online and keep backing herself up after what her friends have said today, making Mary Gold look like the very terrible person, which we all admit she is. But this is the way you guys roll. Literally, the girl, I don't know. One mommy was on a call with her friends earlier, and the lady, that is how they that's their lifestyle.
How they roll. That is how they roll.
That's how they roll. So there's nothing to justify. There's really nothing. You can't even say person is lying on you or something.
Ọ̀rẹ́ mi náà gbọ́ mo ní nǹkan tó ń ṣe lélẹ̀. This is their work, this is their job.
Sọ ọmọ street ni wọ́n so.
So the two of them coming on here, they are just here to push blames. They are just here to like shift the blame on the other person. Oh, I didn't do it. I did it. Oh, this was what I. The whole it was one person that initiated the game. Why did you play the game? Are you not a married woman? Why did you get yourself involved in that? If that's not the kind of person you are, if that is not the kind of person you are, your friends won't even bring you into that in the first place. So obviously, you guys have
You've been doing it. You've been doing it.
before you got married, that's been your lifestyle. You guys have really messed around so well, and that you are a married woman now, and it's different from when you were still single. You're a married woman with kids, and I mean, it's just very silly. She's a very dirty girl. That's who she is. She's a dirty girl. Something she would say. She's a dirty girl with. She has no level. She has no. She's classless. That's just the thing.
Gbogbo wọn pátápátá ló wà classless. Gbogbo wọn.
Because if you're even going to do stuff like that, you do it low key. Like you could not with a fellow actor, someone that even knows your guy. I mean,
Ẹni tí ẹ kí ló sọ ọmọ tí Mary gan gbà tí ò bá sọ tí ò bá introduce ẹ pé ìyàwó Làǹdẹ̀rẹ̀ ṣẹ́nu òun gan kú ni láì ṣe baby. Bí
Ó sọ lórí space yẹn lánàá pé ìgbà tí wọ́n ti débẹ̀ lòun ti introduce ara wọn ìyàwó Làǹdẹ̀, and that's a lie.
Irọ́ ló pa, irọ́ nìyẹn.
There's no way you introduce yourself to
Irọ́ ló pa. Bàbá tí sọ pé kò sọ.
Bàbá tí nígbà táwọn ṣe tán ni
Baba as someone else's wife and he will still go ahead and give and do that stuff to you. At least out of little respect.
Àwọn èèyàn tó sọ pé ó máa ṣe, but at the end of the day, pé come out. Sometimes you
Mary gan lè ti sọ fún bàbá ọmọ tẹ́ ẹ lè ṣá ní jàre, ẹ má stress ara yín.
Ẹ má worry.
Ó lè ti sọ fún, ó lè ti jẹ́ kó mọ update nípa ọmọ yẹn pé ọmọ ilé ọmọ yóò lè nà ẹ máa mú ẹ máa jẹ́ṣẹ̀.
Tó bá lo sense, because someone like me, èmi àtọ̀rẹ́ mi àlejò ní plan pa fẹ́ lọ bì kan dẹ̀ tí mo débẹ̀ tó ní pé ẹni yẹn change the story, then wàá fúnra ẹ ní sense like what is going on. Ó tún lọ gbé kíni wá pé kẹ́ máa play game. Then from that game, àwọn nǹkan tó ń bèèrè lọ́wọ́ ẹ̀, "Can you do this?" Ìbá sọ pé, "Ah, rárá o, Mary, stop, mo mọ̀ pé ìyàwó ilé ni mí náà, báwo ṣe máa ṣe ru eléyìí?" So ẹ bá fúnra ẹ ní sense, á stop.
Ọlọ́run ọ ti jọ ń ṣe tẹ́lẹ̀, kó má dá lóhùn. Ìgbà lánàá náà ó ń sọ Dára sọ lánàá pé anywhere táwọn bá wà, táwọn ọkùnrin bá ti wà ń bẹ̀, ó máa ń bring up game yẹn. So it's not the first time.
Ní ó láì láti Game yẹn.
They've been on it. They've been on and off with the they've even been playing the game before she got married to Lande.
Yes, now.
Ah, sure.
So it's something they've both been involved in for a while.
That one is sure.
Like they've actually, they probably have lived life in a very wild. They are wild girls. They are really wild girls. I mean, they are comfortably saying threesome as if it's, I mean, three
Water. Threesome na water.
Like it's nothing.
Lẹ́rọ̀ lọ́rọ̀ kan ṣá, threesome lẹ́yìn mẹ́ta ṣe. Wọ́n ní kò ní
They make it sound like they are watching cartoon. It sounds like ah,
I'm telling you, even yesterday I was even listening to some of How you guys in?
Ó kò ṣe bẹ́ẹ̀ ah.
How you be saying all this thing from your own mouth? How do you feel?
Àwọn ọkùnrin mi tó ti máa rí gan ọ tí lè ṣe threesome. Ká máa ti wà sọ married woman.
Bàbá ní threesome ọjọ́ àlè ṣe lọ́rọ̀ fún.
Woman yàtọ̀. Married woman ó yàtọ̀.
Ga ọ. Ayé ti lọ fún àgbọn.
Ṣé ẹ kàn sọ pé married woman gan, even tí ò bá ṣe married woman kọ́, tó mọ̀ pé at the end of the day, lọ́jọ́ iwájú sì máa marry. Tó bá single gan, ó láwọn ayé kan tó wà á jẹ. Ok, olójà ayé jayé jayé ìgbà tó single, ó wá fẹ́ marry. Èèyàn tó wá marry yẹn, omi máa lè yàn tẹ́ bá padà èèyàn tó fẹ́ fẹ́ tó wá dé pé fábìlì tó jẹ́ pé o ti lọ ṣèranù sí ńkọ́, àbí o ti bá àbúrò ẹni yẹn sùn.
Sister Temi, Sister Temi, Sister Temi, about this Omileyan tẹ́ sọ yìí, the lady I was speaking of earlier, I eventually like bumped into her boyfriend in a supermarket. And I was showing my friend like, this girl, this is this girl's boyfriend, because I've seen the guy's picture, right? So seeing him, I could easily tell that this is the guy.
This is the guy.
Lagos is, you might think Lagos is big, but Lagos is actually small. You can bump into anyone at any time. So I saw the guy, I was like, imagine, tí wọ́n bá fẹ́ bá yé ọmọ yìí jẹ́ ẹ́sìn ṣe, màá kọ́ lọ fi picture ẹ̀ hàn, màá lọ fọwọ́n ní ìyẹn bọ̀bọ̀ yẹn pé, "Do you know this girl?" I did confirm pé this na my girlfriend. Because I saw that guy at the supermarket, I was like, "Ah, wow." And the funny thing is, the guy doesn't live very, he doesn't stay so far away from me. But because man, I just felt when it's your problem, the guy will eventually know at the end of the day that this is who you are. So you can't hide it for so long. That was just like, I just let that slide. But in this, like, omi lè yan tẹ́sán yẹn ló yẹ kí n bring back ọ̀rọ̀ yìí o, pé you could easily, the person you've messed up with 5 years ago, you could easily just bump into them and they are someone.
I'm telling you, Because someone like me now, I can't know you.
This person might be close to who you know.
I like I can't know your past now. Like, I have two brothers. So anytime táwọn brother máa fẹ́ marry kan wá gbé ẹ wálé, ah, my dear, máa sọ̀rọ̀ o.
Imagine.
Ah, máa sọ̀rọ̀ o. Eh, kí ló dé?
Ah, one, I mean, in this Nigeria, relationship is just is ká máa fi sí ọwọ́ Ọlọ́run ni pé after you meet someone, you just have to be extremely prayerful that you are actually meeting the right person and you're not falling into the wrong.
It's just rubbish. Àwọn nǹkan ìwèrè kan tó gbà Nàìjíríà yẹn, ó ti jẹ́ kó feel pé it's normal. It's normal, yeah.
I swear to God, it's irritating.
Ah.
So, ó fọ́ níṣẹ́.
Ok, ah, èmi àtẹ̀yàn kan sọ̀rọ̀ kan lánàá.
Ó ń bọ́ra sí
Àtìgbà ní London, àwọn few, àwọn nígbà kan, àwọn èèyàn tọ́lọ́pàá tó kó jù, àwọn ọkùnrin tó lọ ń bá àwọn minors sùn, like àwọn tó yẹ pé under age, because wọ́n ti ń ṣe láti Nàìjíríà kó tó jẹ́ bíbá, but these are new set of people tó ṣẹ̀ṣẹ̀ dé London tó àwọn rules, they know the rules, but they believe that nǹkan táwọn ń ṣe táwọn mú jẹ ní Nàìjíríà, wọ́n lè dé bíbá káwọn ṣe. Àwọn ọlọ́pàá ń kó jù. It's because that they àwọn kan tó máa ṣe Nàìjíríà tán ni ọlọ́pàá ò ní mú wọn kankan, wọn wò pé àwọn ti ṣe, àwọn ti ṣe náà nìyẹn. Àwọn ìwà òṣì. It is well. A kú ọ̀rọ̀ látàárọ̀.
Ah, ó lágbára, ó lágbára. But bá àwọn people yẹn báyìí bọ́n ṣe ń trend lọ lórí all social media yẹn, báwo làwọn family wọn ṣe máa feel?
Àmọ́ mi ẹ̀ wọ́n máa àkílódé wọ́n máa fún wa àfúlá wọn máa.
Ọmọ wọn tún ní ó ti di celeb nìyẹn.
Ah ah, of course now.
Wọn ò ṣe celeb lórí kan gidi, lórí ọ̀rọ̀ ìbàjẹ́.
Wọ́n ti di celeb o, wọ́n tún popular sí i.
Wọ́n tẹ̀ tí the father ó tẹ̀ tún lẹ́nu sọ yíyà ìgbà tá a débẹ̀ ẹ bàbá tí ń smoke, èmi náà smoke, ẹ ó bọ́ra sí òun dẹ̀ ó bọ́ra sí wo wá sí ọ̀rọ̀ Ọlọ́run o, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé.
No, see, sometimes upbringing ó matter a lot. You understand?
Part of it anyway.
And upbringing ó matter a lot. And
I said it earlier. The home you grow up with will really like tell a lot about who you become.
Yeah, it say a lot about you.
That your parents are living ó matter a lot.
I swear.
Ó máa affect ọmọ.
A lot of these A lot of these kids, yeah, you just, I mean, lately I was having a conversation with a friend of mine. I was like, see all these children, 16, 17 years old, and they're already wearing clothes that are tightening their body up like this. There are some kind of silly gowns that you see in Lagos now. You see kids that their breast is just forming. They're already wearing this kind of clothes. And I'll be like, and your parents are seeing you wear these things, leave the house, and they are comfortable with it. I mean, I feel it's the level of education. Like, it depends on how educated your parents are. In my own home, my mom don't have a, we don't have female child though. Even as we are three boys in our house, and you can't even do all those kind of nonsense. We can't draw something as little as tattoo on our skin. My twin brother drew tattoo on his skin. My mom was díẹ̀ ló kù tó fẹ́ fa fi blade fà. So you just show the kind of home I come from. Like, my parents are so educated that the time I tried to do dreadlock on my head, I couldn't even go home with it. I had to like take a face cap and cover it up. Then you see boys, all these kids in Lagos do these things right in front of their parents, and their parents are just okay with it. Because in most cases, you see that it's even these kids that feed the parents. They are the one that bring money home for them to live and to like survive. So however it is, they are hustling to make the money. They don't care. As long as they are coming home with something. Education is not even a big deal to most of them again, because after secondary school, like, that's all. You see a lot of them, like, before they can even pass JAMB sef, eh?
Pass JAMB.
God.
Pass JAMB. Lọ́lọ́ lẹ̀ má ro JAMB gan tó ti ṣe secondary school tán. Àwọn náà ti
So I just feel we'll see more of these things. We'll see a lot of these things are really happening. Like, it's very, very common. It's just because this person happens to be a celebrity, that's why we're having this conversation about this. Like, this is like a typical lifestyle in Lagos already. It's so dirty. Like relationship, sex, and everything is so, like, you could literally just catch STDs and all these infection because you are
And these are people that don't even go and do check up or check on their health.
Do they even have an idea of what it is? They don't. It's just so, I mean, The level of education is very important, and it's not even education for the kids. The education for the parents themselves. How well are the parents educated? Because
Mo ní wọ́n ní ẹ lọ́dọ̀ ọmọ ẹ̀ yóò gbà kọ́rọ́ ní mọ́mí Mary yẹn tó ń ṣépè fún Dára, ṣépè lè yẹ kó máa jẹ́ àkóso pé Dára ó bá ó wá àwọn bóyá tó ayé ọ̀tá ẹ̀ síta.
Ẹ pé ìyẹn ń gbèsè Ìyẹn ń gbèsè yìn.
Ó ẹ nìyẹn. Ẹ á ní gbogbo nǹkan táwọn àwọn máa ṣe làwọn máa mọ̀ ṣòtì báyìí.
Làwọn máa ń mọ̀.
Irọ́ ni.
So ọmọ ìgbà tí ọmọ wọn ṣe gbé dára lọ sílé bàbá tí.
Ẹ àwọn náà mọ ọmọ ìgbà tó ń kẹsàn ọmọ sókè yẹn náà máa sọ fún ọmọ mi yẹn ìgbà tí mo dé báyìí ọlọ́kùnrin ọmọ tí ń bọ̀ sí. So you can see some others.
I swear, some mothers are just God, God, and especially when they happen to be single moms or like the husband is dead or something. It's always very hard for them to like caution those children. There's little or nothing they can do. Imagine a 19, 20-year-old already going for night parties, and she's confidently telling me that my mom, there's one thing my mom knows about me. If I tell her that I don't go for night
Kọ́lọ́run fún wa, kọ́lọ́run bá wa wo àwọn ọmọ wa láwòye. It's true because some see, when I was growing up, we are just three girls in my family. So my dad younger sister, ó ní ọkùnrin, ó ní obìnrin. And my mom is the kind of person tó yẹ pé ó wò pé ẹ mọ ẹ obìnrin ò fi bẹ́ẹ̀ mọ ìjókòó jókòó. So she always buy trouser for us. Make her máa wọ̀.
Wọ́n máa ṣí ẹsẹ̀ sílẹ̀ títì.
And so we wear more of trouser than skirt. So my cousin jẹ́ pé àwọn bíi only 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 lọ́wọ́n live. Ìyá wọn máa sọ pé ẹ̀yin ẹ̀ ní pẹ́ gbóyún. Ó trust àwọn ọmọ ẹ̀ pa. Ọmọ ẹ̀ ò tí màá rí, mo mọ iye ọdún tó mo mọ iye oyún tọmọ ẹ̀ ṣẹ́.
Just because pé ó wọ skirt, ó múra dáadáa, ìyẹn náà.
Yes. Kò kí wọ ṣòkòtò, skirt gown, skirt gown ló máa ń wọ̀. Àwa tá à ń wọ ṣòkòtò lọmọ burúkú. So sometimes parents ó matter a lot because if you are well, okay, ọmọ mi ò kí ń ṣèrànù, ọmọ mi ò kí ń ṣèrànù, àwọn gan ló ń ṣèrànù jù.
It is well, Ọlọ́run á kó wọn yọ. Nàìjíríà, Nàìjíríà.
Tí wọ́n máa kọ ìranù sí iwájú orí èèyàn.
Ah. Kò síbi tí kò sí o, but ah, come on. Ọ̀rọ̀ rúrùn dáa.
No, ilé táwọn ilé tí ń ṣe yẹn, ìyẹn ò ṣe kinní mọ́. Òṣèlú yẹn òṣì.
Rárá, bó sì ṣe wà yẹn, ó sì máa lọ máa bẹ, ó sì lè máa bẹ làǹdẹ̀ kóun padà bọ̀, kó bá padà kò lè change. Ìyà ni làǹdẹ̀ máa jẹ lọ́wọ́ ẹ̀.
Àyẹ̀lẹ́kùn sọ́wọ́ làǹdẹ̀.
Tó bá padà, kò lè change. Then Làǹdẹ̀ náà ò ní lè sọ̀rọ̀ síta mọ́.
Kò ní lè sọ̀rọ̀ síta mọ́ o.
A máa jẹ ìyà yẹn in silence ni. Ẹ wò ó ní ó ṣe ní ọ̀ṣẹ́ látàárọ̀.
Àbúrò.
MFM, mo bí ẹlẹ́ o, we'll see you later. Everybody, nice to meet you. See you later.
Yeah.
Sister mi, I'll see you later.
Ẹ wò ó. Yeah, ibi gan bọ́ lẹ́sìn.
All right.
Ìfẹ́ tọ́jú baby.
No problem.
Yes.
Àwọn mi lọ.
Update and save the full service list. Once the decoder has finished scanning, the number of channels applied will be indicated on the TV screen. Now, press OK to continue. The Gocoder will take you to the Go channel. This indicates you have successfully installed your Gocoder. You can now activate
MFM don comot. Eh, they don go. All of them just vanish like this. Okay, oh, let's come back. Thank you, everybody. Ìyàwó Landa